Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n.
Ayé gbẹ̀ngbẹ̀ kínní kan bẹ tí tẹ́ ẹ ṣe tó dùn mí lónìí.
Ẹ fẹ́ fún mi. Mo jẹun, mo sì pè yín gbà tẹ́ ẹ jáde.
Èyí tí àwa fi ìfẹ́ fẹjọ́ yẹn sùn yín ní kọ̀rọ̀, ìta gbangba mo ti fẹ́ sọ. Wọ́n ní ijó tá a bá fẹ́ jó ní gbangba, a kò jó wò ní kọ̀rọ̀.
Ẹ ká kọ́.
Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ ní gbangba, ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ ní kọ̀rọ̀, ẹ jẹ́ sọ gbangba.
Ní kọ̀rọ̀. Ẹ sọ.
Ejò ẹ̀ ti máa wá.
Torí mi ti sọ ohun tí mo ṣe.
Ejò ẹ̀ ti máa wá, tẹ́ ẹ sì máa gbóúnjẹ wá. Kí lẹ máa ń fi jẹ òkèlè tẹ́ ẹ bá gbé wá?
Ẹ rí i pé mo ti sọ tí mo ti sọ tí mo ṣe.
Òkèlè tẹ́ ẹ bá gbé wá, kí lẹ máa fi jẹ?
Ewédú.
Ẹni lẹ máa fi jẹ.
Ewédú. Ewédú.
Ṣé ẹ pé máa dúdú dáadáa? Ṣé ẹ pé máa dúdú?
Yẹn yín máa dúdú.
Yóò sì yọ dáadáa.
Àwọn máa ń yọ ohun.
Ẹ̀pọ̀ ọmọ tẹ́ ẹ máa fi inú ẹ̀ pẹ̀ tí
Wọ́n máa ń já ni, wọ́n máa ń já dáadáa ló fi máa ń yọ.
Ọmọ tẹ́ ẹ máa fi inú ẹ̀.
Màmá aláta tó ta tata wọnú ẹ̀.
Màmá aláta ni. Bó ló ṣe á jẹ́ tó fi jẹ́ pé lónìí ẹ gbé ẹ̀bà wá rí, ẹ̀bà lẹ gbé wá lónìí?
Àtẹ̀gùsí.
Àtẹ̀gùsí.
Ẹ̀fọ́ sí wà nínú ẹ̀gúsí, irú wà ń bẹ̀.
Ẹ jẹ́ bí òkúta lóye kẹ́ wà, òkúta lóye wọ́n bá kó nù ẹ̀.
Irú wà ń bẹ̀.
Lóòótọ́ ipa dùn mí jù ni pé ẹ ti ń jẹ lọ o.
Akúmọ̀dìjú náà wà ń bẹ̀. Àwọn ẹja akúmọ̀dìjú.
Èmi wá jáde pé kí n lọ tọ̀.
Ìrí yín gbà
Lẹ wá ní kémi ọ wá jẹun nígbà ẹ̀fẹ́ ẹ dúró dúró dúró. Ṣé mo dúró kọ́pàdì lọ?
Alájí, oúnjẹ ń tutù mọ́ mi lọ́wọ́.
Oúnjẹ tutù mẹ́yìn lọ.
Wọ́n ní ọ̀nà fún lọ́nà ọ̀run.
Ọ̀nà ọ̀run.
Nígbà tẹ̀lé dé bá mi ń bẹ̀, Alájí, ẹ̀ wá jẹun o.
Ìtẹ́ ẹ sí ó dùn mí gan. Àsìkò tó yẹ pé last ìrú ẹja lẹ́ ń jẹ lọ́wọ́.
Ẹ̀rí kẹ́kẹ́ tó sọ, lèmi ká ti ń sọ pé èyí tí mo ṣe rèé.
Ọ̀rọ̀ yẹn dùn mí, èyí sì rò pé mo lè forí jìn yín.
Ẹ̀bà yẹn wọ́n rò ó rò kò sí kókó nù ẹ̀.
Ẹ fẹ́ máa fi lan lójú ẹsẹ̀ kẹlẹ́sẹ̀ tí ò tí ì tán lẹ̀. Ah, aláì tàláì, ọ̀rọ̀ tẹ́ ẹ sì ṣe yìí, ọdún kan ni ó fi dùn mí.
Àìmọ̀jò dùn yẹn, Alájí.
Tó ló dùn mí, ó dùn mí gan.
Ó pè yín.
Tí ìbá wa jáde kí mo fẹ́ lọ tọ̀, ẹ wá gbọ́lẹ́kùn mo gẹ́gẹ́rẹ́, ẹ alájẹ wa jẹun.
Ẹ mo ti mú kó lè dá pé ní fẹlẹ.
Pé last one yìí.
Kẹsì rí lọ́wọ́ mi.
Tó ẹ̀yin ara lé, ẹ nítorí tiyín ni mo ṣe fẹ́ kí ayé gbẹ̀ngbẹ̀ pé ẹ káàbọ̀
Ẹ o. Ẹ wá kí mi lórí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tó gan àti ìdẹ́gẹ́ ẹ̀ kí mi.
Ẹ, bó ti-
Wá jẹ́ tí mo sẹ́yìn, ẹ wá kí mi.
Ẹ mọ̀kàn ní ó dénú kò dénú kásá kì í torí tẹ̀ ṣe dùn mí gan, ó dùn mí gan.
Ọ̀dà.
Lásìrò ẹja àtòkèlè kan tó ṣẹ́kù báyìí, ẹ wá tí mi jáde àdé wá jẹun.
Ẹ ń bá débò mi sọ́wọ́ débò oúnjẹ.
Kò dé bó ń jẹ, wọ́n ń parọ́ ni.
Mo tún wọ́n mú kèrè kẹrẹ.
Wọ́n ń parọ́ fótó ni. Nígbà bá sọ fún yẹn pé ẹ bá mi sanwó, ṣé yóò mú mi sanwó? Sọ mi sanwó jẹ́ kóòkì tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Èmi nìyẹn o.
Mo tún wí fún ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn, Aláàjì.
Ẹ̀yin náà kí àwọn aráalé.
Ẹ̀ẹ́mẹ́jì lẹ́ pé ó kọ ẹ̀ kan.
Ẹ̀yin sọ pé lẹ́ẹ̀kẹta la bẹ̀bẹ̀ tán, méjì lọ́kàn mi kì ní.
Mẹ́ta lẹ́ máa ń kí mi, Aláàjì.
Ẹ ẹ̀yin tẹ́ jẹ Ẹ̀yin tẹ́ jẹ bàtẹ́ ẹ̀ fún jẹ, bó lẹ ṣe àròkè kì í lẹ́ẹ̀mẹ́ta, bàtẹ́ ẹ jẹ pé títí ayé lámọ̀ ṣìnà tiẹ̀.
Aláàjì, ẹ̀ ṣoore láṣẹ pé. Ṣé torí òkèlè kẹ́ tó mú dálẹ́ kí mi lẹ́ẹ̀mejì káwọn ti jẹ́ tẹ́gẹ̀ ní kí mi rárá, Aláàjì.
Ìyẹn ò tiẹ̀ burú jù.
Ó dà, a tún kí gbogbo ilé pé àkíwákú àsìkò yìí o.
Síbẹ̀síbẹ̀ a bá kí gbogbo lé.
Ọmọ rẹ̀ ní kan àpótí ní gbogbo ètò làlájò mú orin Òṣùpá jáde. Akíwa kí bàbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin grandfather wa, grandmother, gbogbo títí tó ń gbọ́ wa pátápátá la kí pé láti apá bí ọ̀wọ́ alẹ́ làwọn àwa kí pé ẹ̀ka alẹ́ o.
Lápọ̀dọ̀ tíá.
Ẹ̀ lápọ̀dọ̀ tíá, o ti bọ́ sọ́wọ́ alẹ́, alẹ́ Jímọ̀ olóyin. Akíwa pé ẹ̀ka alẹ́ o ní gbogbo ibi tí wàá ti ń gbọ́ wa. Àtúntò pẹ́ àtúntò padà dé orí ètò yín, ètò wa, ètò current affairs ẹlẹ́ẹ̀kejì. Àwọn àgbàpá bí à ń kí màmá wa, ìyá àbèjì, wọn á ní lọ́ọ̀lì máa bọ̀, màmá àbèjì. Àdúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o.
ọ̀rọ̀ fẹ́ dàbí kó Kálukú ọmọ pẹ̀ ló kọ́ tó bá ti rántí ni.
Rárá, yìí kí pé mo rántí ó kọ́ wọn ní.
Ó kọ wọn ni. Ṣé ìyá àbèjì ní ẹ̀kọ́ sórí àwọn sàtífíkẹ́tì wọn? Ẹ̀bí tá a bá ń sọ̀rọ̀ lọ́lé màmá.
Ṣé lọ́ọ̀lì màmá náà kọ́ sórí certificate, alájì?
Ẹ̀ wọ́n lè ọmọ fi sínú, ọmọ ń put ẹ̀ sínú bracket.
Bracket.
Wọ́n kọ Mrs lágbájá lágbájá sí lágbájá. Wọ́n wá fi bracket sí, wọ́n wá kọ lọ́lé màmá.
Níbo ni ibo ni wọ́n fẹ́ fi àbèjì sí?
Ìyẹn ò lè sí mọ́ ìyá àbèjì bò. Ṣé ìyá àbèjì ò lè fi torí sàtífíkẹ́tì? Ṣé ìrẹ̀ jẹ́ fún sàtífíkẹ́tì ẹ̀kọ́ ẹ̀kọ́ ìyá àbèjì àtọ́dá Àtọ́dá ẹja síbẹ̀ yẹn.
Ah, ìyó àtọ́dá. Àṣebá.
Inú mi dùn kí fúnra yín.
Rárá, orin ni.
Orin náà láwọn aṣọ dọ̀rọ̀.
Àwọn ò fẹ́ di oníbejì àtọ́dá mo sọ.
Ẹ máa gbọ́ tó, inú mi tiẹ̀ dùn pé at the end ẹ̀yin náà lè padà fún wa ní orúkọ tí a mọ̀ pé ìyá yín.
Ẹ̀wọ̀n oníbejì àtọ́dá ni wọ́n á di ìbejì gidi, àwọn ará di ìbejì gidi báyìí.
Tó
Tó ṣe mú yẹn gan.
Ìyá oníbejì tí ó jẹ́ ọkọ̀ ìpè kíní yẹn máa stain orúkọ lọ́lí màmá. Tá a bá ń pè wọ́n ní ìyá oníbejì àtọ́dá, Kíní yẹn máa stain orúkọ wọn.
Ti rí báyìí. Ẹ pè ìyá
Akí á bí yín, ẹ jẹ́ sọ́bà ẹ̀kọ́ kàn mí lè balẹ̀ tó ìta ṣe.
Wọ́n gbà bejì tọ́.
Ayò.
Wọ́n gbà bejì.
Kápẹ́ yẹn ni pé à tó o nígbà ẹ sọnù o, ẹ̀yà àti díje bá jẹ́ o.
Àlá sọnù.
Ẹ tó rí yín tó gbà ń tọ́ o.
Àsọnù.
Lọ́ọ̀lì màmá à ṣẹ́rí yẹn ẹ̀wù kúrà.
Àsọ̀rọ̀, ó wù wọ́n, ó wù wọ́n nínú àánú.
Ibo ni ẹ ti àwa kò yín?
Àánú tá ń ṣe.
Ibo ni ẹ ti kò yín?
Ẹ̀yin ìbejì, ẹ mọ ọbẹ̀ tí dọ́mọ mi. Akí matron wa pé ẹ ṣe o, ẹ kú ìfẹ́, ẹ kú ìtọ́jú wa ní gbogbo ìgbà, pàápàá jùlọ fún oore tẹ́ ẹ ṣe fún wa. Àtúndúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́jọ́ tó ní torí gbogbo àlámọ̀ dúpẹ́ lọ́wọ́ yín.
Ọpẹ́ ò ní tán.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ yèyé àtàyè ṣe náà, àdúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣeun ní gbogbo ìgbà. Akí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o nípa àtúntò dé sórí ètò yín Current Affairs. Ẹ̀ka alẹ́ o látẹ̀yìn apá bí yìí.
Tó ẹ má gbàgbé ìpolówó kan tá a mú wá fún ilé kan nípa iléeṣẹ́ Desolag 24/7 Event and Rental Services. A sọ fún yín pé wọ́n ní iléeṣẹ́ yẹn ní orílẹ̀-èdè Ghana bíbáyìí, ṣùgbọ́n eléyìí tí wọ́n ní Nàìjíríà gan ó tó tóbi ju ti Ghana lọ. Wọ́n dẹ̀ ní káàkiri káàkiri. Ìta wá ń try láti sọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìnáwó, ẹ̀yin tẹ́ wà láàbroad, tẹ́ fẹ́ ṣe party ní Nàìjíríà, tẹ́ ẹ̀ dẹ̀ ti dájọ́ ìnáwó sọ́nà, ẹ wá rò pé event center wo lẹ lè lò any state tẹ́ bá ti fẹ́ ṣe party yín. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe party, tẹ́ ẹ̀ fẹ́ kó fine, tẹ́ fẹ́ kó fún yín ní decoration to nice, Desolag 24/7 Event and Rental Services àwọn ní kẹ́ ẹ pè. Àkọ́kọ́, owó wọn wọ́n jù. Ẹ̀kejì ni pé gbogbo àwọn àga, table, all decorations wọn, gbogbo ẹ̀, kódà kò lè yàtọ̀ sí tìlú òyìnbó tẹ́ wà yẹn. Tẹ́ bá ti dájọ́ ìnáwó kan sọ́nà, ẹ má gbàgbé láti pè wọ́n níléeṣẹ́ Desolag 24/7 Event and Rental Services. Ẹ jẹ́ kí á gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀síwájú.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road.
Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fónírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yìí.
Inú mi ti Alájì
Ṣe rí, ẹ wò mí, mo fọlọ́ ń bẹ̀ yín.
Alájì, ṣe ẹ̀fẹ̀ ṣé bí tí má wà nù dùnú, ṣé inú yóò ní dùn Alájì pé
Inú mi máa ń dùn kí inú àmọ́ inú mi ò dùn sí ìtẹ̀ sọ lọ́wọ́ yìí.
Ẹ, ó ti dùn Inú nínú Alájì.
Àkóbá ní dùnú ti yín fún mi, ìdùnnú tọ̀tẹ̀ yìí.
Rárá, inú dùnú mo wà Alájì. Mo ti gbọ́ pẹ́ lálẹ́ Friday.
Ṣe gbọ́ kan, ṣe rí kan, ṣe rí pé sogódogójì lọ́rẹ́ ṣe.
Rárá Alájì, wọ́n ní kéèyàn béèrè èyí lànà gbà. Ó wà ní gbé nìkan pé wá kiri, ìwọ yóò rí, béèrè á fi fún ọ.
Ṣé tẹ bá ti á fún tọ̀hún, ṣé kò lè sí i? Ṣé ò lé? Ẹ̀gbọ́n, Bíbélì ò sọ pé yóò lé, Bíbélì ò sọ pé à fún ọ kó tó lé sí i.
Bẹ́ẹ̀ni. Ṣe pé Alájì tà ti mọ̀ tẹ́ wá ti gbà bẹ́ẹ̀, ẹ jò lé, ẹ mọ́ ń jò lé Alájì.
Èyí sọ fáwọn èèyàn, ẹ̀yin èèyàn ayé gbẹ̀ngbẹ̀ yá lówó kan.
Ti délẹ̀ kejì Alájì, ọ̀rọ̀ òkèlè bá kò tí tẹ̀lé Alájì kéde tẹ̀lé.
Tó ẹ̀yin aráalé, ẹja wa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà o.
Bẹ́ẹ̀ ni o.
A kí ìyá wa, ìyá ẹgbẹ́ QH Radio.
Màmá rere.
Ìyá rere.
Ìyá olóyè rẹpẹtẹ.
Ìyá olóyè rẹpẹtẹ.
Aṣojú ọba.
Aṣojú ọba.
Màmá àbèjì.
Ẹ tí ì pé pretty lọ́lí mama.
Precious mama.
Ẹ tí ì pé queen.
Pretty jolly mama, queen.
Ginger rẹ wà.
Ginger mama.
Yes. Màmá olóyè rẹpẹtẹ tó kóyè tó pọ̀ sínú.
Bẹ́ẹ̀ni.
Akílọ́lì mama.
Akínwó.
Wípé wọ́n káàbọ̀ sórí ètò fún tọ̀tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe wá kílọ́lì mama tán, akí senior prophetess Mama J.
Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò, ọ̀nà ti wọlé báyìí báyìí. Adẹ̀kí Mrs Ọmọwá láti United Kingdom, akí pé ẹ káàbọ̀ sí orí ètò. Alájà Dáúdù.
Akíwọn.
Ìyá ẹgbẹ́ wa, yàbí àdínì.
Ìyá àdínì.
Láti Amẹ́ríkà, ọ̀nà ti wọlé sórí ìlà. Alájà Animaṣàwọn, ọ̀nà ti wọlé sórí ètò bá ṣe sọ̀rọ̀ yìí. Akíyàlóde o, Mrs Antonia Akíyàlóde, màmá ò ní gbà.
Mama plan one, plan two, A, Bẹ́ẹ̀ni.
plan one to Z. Akí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí ambassador Májèóbàjẹ́ Agbòròdùn ìpè wọn káàbọ̀ sórí ètò.
Akíwọn. Akíwọn.
Bákan náà la kí sànù wa, Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Adẹ̀kí Iyèyé Àtayéṣe.
Ah, màmá tiwa.
Iyèyé Àtayéṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Akíyan.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Mrs Margaret Agboola.
Akíwọn o.
Akínyìn o, grandma wa láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò. Tó bákan náà, Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ǹjẹ́ bí àwọn ìbá tún ti ń wọlé, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Àmọ́ jẹ́ káwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí ń lọ bí eré, ó dẹ̀ ń lọ bí àwàdà. Ó ń lọ bí eré, ó dẹ̀ ń lọ bí àwàdà. Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ pé ẹnìkan lóyún àbí bímọ fún Mohbad yẹn, àkọ́kọ́ ti gbọ́ tipẹ́, a ti gbọ́ rí láwọn àsìkò kan.
Agbọ́ngbà tí Mohbad ṣe é kú.
Nígbà tí Mohbad ṣe kú.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin náà, òun ni ìròyìn sọ fún wa pé ó tún padà jáde. Wọ́n ní nǹkan tó wá sọ ni pé káwọn ọmọ Nàìjíríà ó gba òun o. Ó ní káwọn ọmọ Nàìjíríà, ó ní kán gba òun o.
Ọ̀dà.
Ó lóun ṣe tán láti ṣe DNA tóun ipe òun bímọ fún Mohbad. Bá ṣe rí ìròyìn yẹn gbámú, àti gbọ́ rí ọ̀rọ̀ yẹn tó dára ẹ̀ padà. Ọmọbìnrin náà wá sọ pé the same iCloud tí Wùmí ṣíà pẹ̀lú Mohbad, òun àti Mohbad náà ṣíà ẹ̀.
Lọ́ba tán.
Ìbéèrè tó wá wà ńbẹ̀ ni pé àwọn kan wá ní ẹ mọ́ dáhùn distraction ní o, Wùmí ni original ìyàwó Mohbad, òun náà dẹ̀lẹ́ tó bímọ.
Àwọn òjìyàn yẹn.
Wọ́n wá lẹ́nu tó jáde yẹn pé fake ni, ẹ mọ̀ dá lóhùn.
Àwọn òtún jiyàn yẹn.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ rè, ọ̀pọ̀lọpọ̀ voice note gan ti wà ń tà fún ọ̀rọ̀ yẹn tí ó dẹ̀ ń claim pé àṣírí tí Wùmí mọ̀, òun náà share the same iCloud pẹ̀lú Mohbad.
Ọ̀rọ̀ máa tó lójú.
Làwọn èèyàn bá ní, ṣé a tún lè sọ pé ọ̀nà bí ọ̀rọ̀ yẹn làṣírí tó máa gbà jáde ni, àbí kí ni nǹkan tá a fẹ́ fojú sí? Ṣọ́rọ̀ yẹn lè jó òótọ́? Ṣé àṣírí lè padà tú láti bẹ̀? Ṣé lóòótọ́ ni pé ẹnìkan ó tún wà níbi kan tó bímọ fún Mohbad? Wọn lọmọbìnrin yẹn ló ń fẹ́ wá sí Nàìjíríà, òun fẹ́ wá ṣe DNA tóun kán lu ẹni tó bá fẹ́ lò, òun ti ṣe tán. Ìjọ́rọ̀ yẹn ṣó lè jó òótọ́? Ṣé true ọmọbìnrin náà ṣàlè rí àṣírí ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀jẹ̀ àná gọ́rọ̀ yìí?
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Ó dàbí orin tí Wàsíù wọn kọ, orin tó ti pẹ́ ni pé ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀.
Eégún aláré.
Eégún aláré alájì. Níbi tí ọ̀rọ̀ Mohbad dé, alájì, tá bá sọ pé èèyàn rí ẹ̀rí, èèyàn rí evidence to evidence láti ti rí àwọn tó ṣekú pa Mohbad, àbí láti kí àṣírí àwọn kankan tiẹ̀ tú jáde, bóyá lórí pé ọmọ Mohbad ni Liam ni àbí kí ìṣọmọ o, àtàwọn kan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ṣé lórí ọ̀rọ̀ WhatsApp group tó ti ṣẹlẹ̀ rí náà tún ni la máa sọ wípé àwọn kankan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn tó jẹ́ olórí ìlú gan, tó jẹ́ state government, wọn àti ẹ̀rí nǹkan kan ṣe sí i. Ó wá dá pé níbi tọ́rọ̀ dé yìí, bóyá táwọn bá láwọn orí nǹkan kan ṣe sí i, òkú ọ̀run gbọ́n wàá já fún rẹ̀. Ìdí tí mo sọ pé òkú ọ̀run gan ṣetán láti jà fún rẹ̀ ni pé tí a bá gbàgbé, tọ́bálẹ̀yìn ń tẹnu mọ́rọ̀ ọmọ yìí, ọmọ táwọn sọ̀rọ̀ ẹ̀ nísìn, mo lè sọ pé ìgbà tí Mohbad ṣe ẹ̀ kú la sọ̀rọ̀ ọmọ yìí kan yìí, àbí wọ́n ti ẹ̀ sọ́kàn yìí níta níbi kankan pé Mohbad ní girlfriend ní outside Nigeria tó yẹ kó bímọ fún un. Asọ́ngbà tí Mohbad ṣe ẹ̀kú gbà yín. Ṣé rí inú èyí tá à ń gbé wá lálẹ́, mo ṣẹ̀ mọ́ pé lóòótọ́ àti lódodo, Mr. Eko tó máa ń sọ̀rọ̀ kan pé Alhaji tá a bá ti ń gẹ̀ tójú ọ̀nà, wọ́n á gbé nǹkan jáde tó máa distract wa. Wọ́n máa gbé ọ̀rọ̀ jáde tó máa distract wa. Tá a bá gbàgbé, Alhaji, pẹ̀lú ọ̀rọ̀ ètò tá à ń gbé wa tí ọmọ pé Mohbad bímọ síta pẹ̀lú ẹlòmíì, a ti gbé wá rí gbà yẹn.
Tó jẹ yọgbà yẹn.
Ǹjẹ́ àwọn tó jẹ́ anti justice àbí àwọn tó jẹ́ yẹn Wùmí ǹjẹ́ ti mọ òótọ́ rọ̀ wípé ọmọ yẹn o, báyìí kàṣà àbí báyìí káwòdì kọ́ ni, kó tó di pé ọ̀rọ̀ DNA ti Wùmí ló wá ń jáde, DNA lónìí, DNA lọ́la, eléyìí gbà tàwọn, tó fi di pé ọ̀rọ̀ kò lórí ọmọ yẹn. Ṣùgbọ́n tó wà wọ́n ní ìsìnbọ̀rọ̀ tó wà ṣe padà wá.
Ọ̀rọ̀ yẹn wá, ó lọ, ó tún padà wá.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni alóde tó máa sọ wípé Mohbad ń jà fún rẹ̀ lọ́wọ́ báyìí, mo ṣe wá rí báyìí ni, torí pé ọ̀rọ̀ ọmọ tó ti lọ láti láti tó kálukú náà ti gbàgbé pé Mohbad mọ̀ tiẹ̀ bí ọmọ kan tó sọ pé òun tiẹ̀ bímọ síta, ṣé òótọ́ tiẹ̀ ni ṣòyàrọ̀ rẹ̀? Bàbá gan ò sọ̀rọ̀ pé má làájì, ìyẹn bàbá Mohbad pé à.
Meanwhile, bàbá Mohbad náà ti sọ rí pọ́nmọ kan pe àwọn láti UK.
Bẹ́ẹ̀ nǹkan tí mo bẹ́ẹ̀ ni ipe kan tiẹ̀ fìgbà kan tiẹ̀ sọ recently pé wá o, ọmọ kan mọ̀ tiẹ̀ pa wọ́n rí báyìí kàṣà, àwọn náà wọ́n sọ̀rọ̀ pẹ̀lú látàrí pé wọ́n ti distract ọ̀pọ̀lọpọ̀ kúrò lórí ohun tó yẹ ká ti gbé dání, wọ́n á gbé wa lọ sí bùnmí. Ẹ má rí pẹ̀lú ọ̀rọ̀ ta tó ń tìrìtì lálẹ́, aláàjì, nígbà tá a bá ti ń rí pé àti tó bá rí wá tó ti ń dójú ọ̀nà, wọ́n á máa fi Ìyábọ̀ Òjó distract wa.
Ok. Wọ́n á tún wá nǹkan kan. Ok.
Òun ni program tá a kọ́kọ́ gbé wá tí wọ́n sọ pé DNA á máa gbé ọmọ jáde lónìí.
Ẹni pé mo fi
Àwọn fẹ́ ó lè láàtún fẹ́ ṣe kó mọ kó tún fi distract wa pé
ni wọ́n ọmọ tí àná ṣe ó ní káwọn èèyàn watch out fún ìkómọ ní Nàìjíríà.
bó jẹ́ ìrìn kiri dòpá tún yóò sọ fún wa. So alájí, pẹ̀lú ọ̀rọ̀ tọmọ tó wà nílé yìí, wọ́n á tún fẹ́ wá nǹkan míì ipe ta làwọn lè lò ẹ tó dẹ̀ jẹ́ social media influencer tó jẹ́ anti-justice náà máa súrò láti máa create àwọn nǹkan kan míì jáde láti tún distract wa nígbà tá a bá ti wà lójú ọ̀nà.
Ibẹ̀ ni mo ti mọ̀rọ̀ Mr. Eko Tọ́lò, ẹlẹ́gbọ̀n àgbà ìbáyìí o. Wọ́n máa ń sọ̀rọ̀ pé nígbà tó bá ti wà lójú ọ̀nà, Aláàjì, wọ́n máa mú nǹkan kan jáde láti distract wa. Tó rà sọ̀rọ̀ ọmọ yẹn last year, kò dẹ́sẹ̀ tó sọ̀rọ̀ pẹ̀ mọ́. Ẹ wá wọ̀rọ̀ ọmọ yẹn ní sí Aláàjì. Ìyẹn tó tọ́ọ̀chì mi jù ní pé tẹ́ ẹ sọ wípé ọmọ yìí sọ wípé wọn àfọ́sẹ̀ pé wá o gbọ́dọ̀ wá ṣe DNA o.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ṣe tán láti wá ṣe DNA.
Ètò òun voluntarily.
Wípé àwọn bóyá bàbá bàbá ilẹ̀ máa lò ní o, òun ṣáà ti ṣe tán pé ọmọ rèé.
Òun ò nídìí pé à ń lọ wájú lọ, ó lóun ready tó òun.
Nǹkan tí wọ́n ń pè lóbìnrin nìyẹn, Aláàjì, látòrí pé ó ṣe tán fúnra rẹ̀ pé òun fẹ́ gbé ọmọ wá o, ẹ wá ṣe DNA ọmọ. Yàtọ̀ sí tó sọ pé ẹ má bú ọmọ mi igbá kan lónìí, èpè lọ́la, òun ò ní ṣe lónìí, òun ò dẹ̀ ní ṣe lọ́la. Ṣé pé
Àsìkò kan ló ní tó bá fẹ́ ṣe.
Ó lamẹ́ríkà lòun ti lọ ṣe.
Amẹ́ríkà ló ga wọ̀ ẹ̀ fọ́ ní ṣe.
Ṣùgbọ́n ẹ wo wọ lérí tá a sọ yìí, ó lóun ṣe tán, òun fẹ́ wá, òun fẹ́ òun agbọ́mọ wá kàn ṣe DNA test. Ìyẹn nìkan kọ́ ló wá múnú mi dùn, àbí ẹni mo tún á rò pé ó dà kí Mohbad ṣe lóòótọ́ tó sọ pé ó ń jà fún rẹ̀ pé òkú Mohbad ò sùn. Lẹ́yìn ọ̀rọ̀ DNA, ètò yìí, ọmọ ẹbí tó wá sọ pé the same iCloud tí Mohbad ń ṣe pẹ̀lú Wùmí, ó ṣe pẹ̀lú òun náà o. So tí Wùmí ò bá ṣe tán láti fi fóònù Mohbad lẹ̀,
So ìyẹn tún lè padà ṣèrànlọ́wọ́.
Èèyàn máa ṣe ètò ìjùlọ lọ́wọ́ lọ́wọ́, Aláàjì. Tí Wùmí ò bá ṣe tán àti fi fóònù Mohbad lẹ̀, Aláàjì, ọlọ́mọdé àníyà burúkú. Ebi fóònù Mohbad ti wà lọ́wọ́ ìyá Mohbad ńgbà kan. Wùmí dẹ̀ tún trace fóònù yẹn lọ padà nínú ilé yóò dẹ̀ lọ mú fóònù.
Kò dẹ̀ wọ́n lè gẹ̀ẹ́tì ẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ́ láyé.
Nígbà tẹ́yìn mú fóònù, kí ló dé tí Mohbad ò gba police station lọ? Káwọn òbí wa pé Wùmí kó wa lọ gba fóònù padà lọ́wọ́ ọlọ́pàá, ebi àbámu tá máa dorí ọ̀rọ̀ kọ. Wọ́n mú fóònù lọ sínú ilé, Wùmí dẹ̀ tún lọ padà mú fóònù bẹ́ẹ̀, fóònù ọmọ yín tẹ́lẹ̀ kí fóònù yẹn náà wá láti fi rò tọrọ.
Ó tún padà mú mọ́ yín lọ́wọ́.
Ibẹ̀ láti rí i pé ẹ wo bí táwọn òbí gan ti ṣe àwọn àṣemọ́ṣe, ẹ wo bí táwọn òbí gan ti kọ̀sẹ̀. Sódìpọ̀ ọ̀rọ̀ iCloud yẹn lásán bá Aláàjì yóò mọ̀ fún wọn ní headache báyìí, yóò mọ̀ dá ẹ̀sán sí wọn lára pé Mohbad tún ṣe iCloud pẹ̀lú ọmọbìnrin míì. Ǹjẹ́ ṣàfẹ́ sọ wípé Mohbad ti gbóòórùn ọjọ́ ọkú ẹ̀ ni, àbí ó ti rí ọjọ́ ọkú ẹ̀ ni, àbí báwo? Torí pé ní gbogbo ọ̀nà ẹ̀ máa rí pé Mohbad ń fi àwọn àpẹẹrẹ kan lélẹ̀ pé tí n bá lọ tán,
Tó fi nǹkan báyìí lè máa sọ.
Àwọn àpẹẹrẹ tó fi lélẹ̀ ni pé tí n bá lọ tán o, yóò fi àpẹẹrẹ kan lélẹ̀ bí pé tí n bá lọ tán, wọ́n máa sọ nǹkan báyìí báyìí báyìí.
Ó kọ́ lórin, ó hàn nínú ìwà ẹ̀.
Nínú ìwà ẹ̀, gbogbo àwọn nǹkan tó ṣe, àtọ̀rọ̀ àti àwọn ọ̀rọ̀ tó fi sílẹ̀, ó ń tọ́ wa sọ́nà. Tó bá jẹ́ pé àyè tó jẹ́ pé olú Ghana ẹ̀ la wà, tí Mohbad jọ ọmọ Ghana, tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, wọ́n á ti rí justice.
Wọ́n á ti rí justice.
Torí Ghana, wọn kì í fi ọ̀rọ̀ falẹ̀ báyìí tó àti jẹ mọ́ ọ̀rọ̀ lórí òfin. Ghana òfin fi falẹ̀, ṣùgbọ́n Nàìjíríà, bó o bá ṣe mọ̀ yẹn ni. Láwọn ṣe máa ń tẹnu mọ́ pé Wùmí léèyàn, Wùmí léèyàn, Aláàjì Wùmí ò mẹ́ni kankan. Ìyábọ̀ Òjó òun ni pílà Wùmí. Ṣùgbọ́n náà gbà tí ariwo tiẹ̀ náà ti fi gbé tání sí pé dandan ó ṣe dandan kí Ìyábọ̀ Òjó wọ́n lọ ṣe DNA fọmọ ẹ̀, àìṣe báyìí wọ́n á tún fi bà lórúkọ jẹ́ sí ní Aláàjì.
Àbí ọjọ́ òwò àpẹ́ kò jìnnà, ẹ̀san ti fẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Because Mohbad kú ṣẹ̀fẹ̀ pọ́dún 2.
Ọdún 2.
Tiẹ̀ náà ti wá wọlé dé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tiẹ̀ náà tún ti.
Tó bá dẹ̀ pariwo títí títí òun á jáde pé kọ́mọ lọ ṣe DNA. Aláàjì, mọ́mi wa ẹ̀mí sísè lọ sọ̀rọ̀ kan nínú ètò pé a ti gbàgbé pé a ní Nàìjíríà náà tó ń gbé ìlú tí Juma Jux wà ní tó ti ń fẹ́ra wọn. Ẹjẹ́ àmọ́ àwọn Nàìjíríà tó ti fi ọmọ níbẹ̀.
Wọ́n nígbà tó ọmọ ti bímọ sí Canada, wọ́n ní Juma Jux, wọ́n deny visa Canada fóun, lòun ò fi sí mbẹ̀. Wọ́n ní wọ́n á ní pé ọdún ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé adé. Wọ́n ní Juma Jux sọ pé èyí tí ò jẹ́ kó wọ́n lè lọ Canada ni pé wọ́n deny visa títì ẹ̀. Now ó ní online làwọn ti rọ́ ọmọ. Ó ní bí àwọn dẹ̀ ṣe rí ọmọ tán, ìyá àwọn bá rò pé àti ọmọ ìbá ti gbọ́mọdé o, àfi káwọn ṣe DNA.
Aláàjì, Dọ́tọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹ̀yin nìkan lẹ́ẹ̀dàrú, nìkan lẹ́ẹ̀dà ṣètò kí Jonaju Sùnmọ́ rí wa Nàìjíríà pé àdá o.
Kọ́ máa di pé Bẹ́ẹ̀ ni.
Òun ti ń ka pé wọ́n deny Canada visa.
Ètò òun ṣe lọ nìyẹn.
Ọ̀nà ló ti rọ́mọ.
Bẹ́ẹ̀ online ní fọ́tò.
Alájì Tó bá ṣe tó bá yá tán, àwa yóò bá gbà o, ibi tó ti lọ ṣìyàn ní o.
Èyí tó sì jẹ́ ọmọbìnrin ti bí etí òun fi síta, èyí ọmọbìnrin tó ló bímọ fún Mohbad yẹn, wọ́n ló ní, "Nigerians, help me." Ó pariwo lẹ́ẹ̀mejì, "I'm ready for DNA without court order." Ìyẹn ni pé láì ṣe kí wọ́n ṣẹ̀ mọ́ lé mi káàkiri. I was the lady that was pregnant for Mohbad in 2023. Ṣé ẹ rántí pọ̀rọ̀ yẹn ti wárí ní time yẹn? Ó ní Wùmí gangan fúnra ẹ̀, "Wùmí knows me very well. I was the reason why Wùmí took her 5-month-old baby to Ikorodu with Mohbad. My baby will clock 2 years in few months."
Alájì, ìjẹ́ pé rọ̀rọ̀ ọmọbìnrin ni Wùmí bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Mohbad sí.
Ó hàn ní tó náà sọ sí pé ó ní Wùmí mọ̀ òun dáadáa.
Alhaji, Mrs Lọ́ba sọ̀rọ̀ kan pé ẹ jẹ́ ká máa flashback àwọn ètò tá a ti ṣe o. Nígbà tí Mohbad ń lọ show, tí Prime Boy sọ pé wọ́n jáde pé Wùmí àti Mohbad já nu mọ́tò. Ọ̀rọ̀ obìnrin wo ni Wùmí accuse Mohbad sínú mọ́tò nígbà tá a lọ sí Kòròdú? Ẹ̀yin náà wo nǹkan tó bẹ tó sọ jáde nísìn ipe lórí ọ̀rọ̀ òun wípé Wùmí dẹ̀ mú wọn dáadáa ni Wùmí ṣe gbé ọmọ 5 months dání lọ sí show Ìkòròdú. So Wùmí dẹ̀ accuse Mohbad nínú mọ́tò ní ọjọ́ yẹn tó ń lọ sí show. Kẹ́mọ̀ àwọn obìnrin tó ti gba ìpè aláàjì, show tó ń tọkọ ẹ̀ ń lọ, ibi tó ti mú oúnjẹ wálé nìyẹn o. Owó tẹ fi ń lógbà tẹ fi ń live nulẹ̀, show yẹn láti mú wálé o. Ó dẹ̀ ti ń bàjá ní mọ́tò nípa ọ̀rọ̀ obìnrin. Ọ̀rọ̀ obìnrin wo ló ń bàjá lé lórí? Látàrí pé aláàjì ebo tí mọ̀ ó ti mọ̀ pé ọmọ tó ń gbé dání kíkú sọmọ Mohbad, ẹnìkan ti di bímọ fún Mohbad ń ta. Nípa iCloud tí ọmọ ẹ̀ ní lọ́wọ́ tí Mohbad àtàjọ ṣí ẹ̀, bóyá bẹ́ẹ̀ ni Mohbad, bóyá bẹ́ẹ̀ ni spirit ẹ̀ tó ti fẹ́ jà nísìn, torí gbogbo ọ̀nà ni spirit Mohbad fi ń jà, gbogbo ibikíbi ló ń gbà jáde. Bó ṣe ń lo ọ̀dọ̀ Very Dark Man ló ń lọ ọ̀dọ̀ Yomi Fabiyi bá fẹ́ bá kọ̀. Wọ́n lè tún ṣe láwọn tí ó dìde láti jà fún Mohbad, tá a máa wọ̀ pé níbo lọ́rọ̀ ilé tó ti jáde. Èmi ṣá mọ̀ ní àrídájú pé Alhaji, kó tó dijọ́ tó máa pé September 11, ọ̀rọ̀ kan ó jáde lórí ọ̀rọ̀ Mohbad, nǹkan ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, Alhaji.
Nǹkan ó ṣẹlẹ̀.
Tó mọ̀ pé spirit Mohbad fẹ́ jà pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yìí tó ló ń ṣe tán láti gbé ọmọ lẹ̀ without court order láti ṣe DNA test.
Bó ṣe put ẹ̀ nìyẹn.
Spirit Mohbad máa jà, Alhaji, nítorí pé àwọn ẹ̀wọ̀n evidences tá a ti rí tó ti kọjá ṣé ti VDM ní ká sọ ni àbíyàbọ̀ òjò tó ń gán declare pé inú ilé ni Mohbad kú sí.
tó kúnlẹ̀ rẹpẹtẹ. Evidence náà pọ̀ jù, ó kàn jẹ́ pé
Àdúrà òde lè sọmọ́rọ̀ pé ẹ̀gbọ́n òun kú sínú ilé. Ìyábọ̀ Òjó tó dẹ̀ jẹ́ gọ́bẹ̀rẹ̀ wọn sọ pé inú ilé ni Mohbad kú sí.
Ẹyin lòun tó bá ti jábọ́.
Àdúrà rẹ̀ fẹ́ máa máta máta mi pé hospital ló kú sí. Ní àdúrà fẹ́ máa sọ fáwa.
Ìyábọ̀ kò ti sọ lọ́kọ́ tó rò pé Bọ̀tẹ̀ yín ọmọ yìí tẹ́ ẹ sọ fún mi tẹ́lẹ̀ nìyẹn náà ó.
òun bẹ́ẹ̀ òun ṣeré. Èmi àtẹ̀gbọ́n òun jọ wà lórí tilẹ̀ fi mọ́ ẹ tó fi dàárọ̀ ni ó kó wọn àtẹ̀gbọ́n òun nìkan. Torí pé nọ́ọ̀sì ti sọ wípé wọ́n ti nu ilẹ̀ kóun tó dé. Àdúrà sọ pé òjò rọ̀, omi wọnú ilé.
Ẹ dákun, irú òjò òfowó nìyẹn.
So Alhaji, àìmọye àwọn evidences tó ti jáde, gbogbo àtàmọ̀ àtàmọ̀ tá a mú yẹn báyìí bá kúkú ń ṣe ho, kì í ṣe pé àwọn èèyàn mú ẹ tí ń jò tọrọ. Táwọn bá ń ṣe ho ẹ, ó ti sọ̀rọ̀, ó dà, àwọn ti gbọ́ náà ni, kì í ṣe pé àwọn èèyàn mọ nǹkan tó jò tọrọ bẹ́ẹ̀ ni.
Alhaji Tajudeen Adio Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Mo sọ ní first program wípé VDM dákẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ pé o ti gbàgbé ọ̀rọ̀ WhatsApp group àbí WhatsApp message.
Burúkú ẹ sọ nínú first program yẹn.
Mr. Ekuto dẹ̀ pè wọlé wípé Níbi tí Nàìjíríà wà pé àwọn kan ti lè pè kán ní kó stop ẹ̀mí tó bá dé, ṣùgbọ́n èmi ṣe fọwọ́ sọ̀yà pé kò sẹ́ni tó lè stop VDM, kò sẹ́ni tó lè stop VDM àyàfi ẹ tó fẹ́ tó àṣírí ara rẹ̀, torí spirit ti VDM gbé dání, spirit ẹ tó nífẹ̀ẹ́ country ẹ̀ ni, kì í ṣe spirit pé tó bá da ó da, tó bá bàjẹ́ ó bàjẹ́, ṣé gbogbo àjọ wà ń bẹ́ẹ̀ ni. Òun ò nírú spirit yẹn. Bí ó ṣe dáa, bí ó ṣe dáa ló gbé dání. Ǹjẹ́ gbogbo tí VDM ṣe, youth mélòó ló support ẹ̀? Tẹ́ bá lọ sórí social media gan, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń bu wọn lówó ló fi ń wá. Bẹ́ẹ̀ àwa youth tá à ń bu VDM tẹ́ ta ló fi wá, the same youth náà ló máa jókòó tó máa sọ pé ìjọba Nàìjíríà ò dáa. The same Nigerian youth náà ló máa jókòó tó máa sọ pé ìjọba Nàìjíríà ń fìyà jẹ àwọn. Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ rí kan lára yín tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ẹ̀ support ẹ̀ bọ̀. Tó lóṣèlú bá jáde, àwọn ọ̀dọ́ ò jáde. Tó lóṣèlú bá jáde, àwọn ọ̀dọ́ ò jáde. Ká ní pé bí VDM ṣe ń ṣe, aláàjì, lọ́pọ̀lọpọ̀ youth ń ṣe ni. Bí àwọn Lagos State government kan tó wá sọ pé àwọn ò ṣetán láti dá sọ̀rọ̀ ẹ̀, tí youth bá fẹnu kò, aláàjì, wọn máa dá sí i.
Wọ́n máa dá sí i.
Àwọn náà ní fẹ́ lose ìbò.
Ẹ̀yin aráalé, Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ó ń lọ̀rọ̀ ìyàwó Mohbad tí ó jẹ́ pa àti gbọ́rọ̀ rẹ̀ rí 2023 ipe ọmọbìnrin kan bímọ fún Mohbad síta.
ní next election, wọn ní fẹ́ lose ìbò.
Ọ̀rọ̀ náà tó padà dára ẹ̀ padà. Wọ́n lọ́mọbìnrin náà sọ pé òun ti ṣetán pọ̀ mọ́ òun gan máa pọ́dún 2 láìpẹ́. Ó wá ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé òun fẹ́ wá ṣe DNA tóun. Ó lóun ò dẹ̀ nídìí court order kóun tó lè ṣe é. Ìbéèrè tá à ń béèrè ni pé ṣé ó lè jó òótọ́ ní ọ̀rọ̀ ọmọbìnrin náà báwọn yẹn ṣe fojú fò 2023 tó tún fi dára ìpadà nìyẹn? Ìbéèrè kejì ni pé ǹjẹ́ ọmọbìnrin náà lè ràn wá lọ́wọ́ tó ló ní pé the same iCloud òun náà ṣe àì pẹ̀lú Mohbad? Ṣé àṣírí ikú tó pa Mohbad, ǹjẹ́ a lè get ẹ̀ through ọmọbìnrin yẹn? Tí ó bá wá jẹ́ pé wá sí Nàìjíríà tó ṣe DNA, táwọn èèyàn dẹ̀ rí pé lóòótọ́ Mohbad ló lọ́mọ, kí lẹ rò pé Wùmí lè sọ, àbí kí lẹ rò pé Wùmí lè máa rò? Àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò òun nìyẹn o. Ó kù ìṣẹ́jú 5 tá a máa ṣojú òpó lẹ̀.
Alájì, ọ̀rọ̀ iCloud yẹn, ó máa mú kankan jáde kó tó di pé Mohbad pé 2 years.
Ó máa mú nǹkan kan jáde.
Bóyá arábìnrin tá à ń sọ náà tó ló ń ṣe ara December club pẹ̀lú Mohbad, bóyá náà ti dúró títí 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 wípé òun máa gbọ́ positive news. Bóyá àwọn tó dúró tó náà tó wà pẹ̀lú ẹni mọ̀ sọ fún pé wá o, jáde síta o. Ìgbà tó ti wọ́n pé Mohbad ló lọ́mọ, jáde síta, ló fi mọ́ náà sọ wípé òun ṣetán láti ṣe DNA, torí láti jẹ́ kó ṣáàjáde kó fẹ́ ṣe DNA. Alájì, ó ṣe jẹ́ pèsè ló fẹ́ ṣe DNA nígbà tí Mohbad fẹ́ pé 2 years. Àwọn kan ló dúró tó náà pé kó náà jáde síta. Tẹ́nìkan bá lóun ò ṣetán láti ṣe, òun ṣetán láti ṣe. Káwọn orú game tí ogun wa fẹ́ play by. Ṣùgbọ́n tó kàn dùn mí jù ni wípé mistake tí ọ̀pọ̀lọ àwọn òbí ti ṣe, lápá jùlọ ya Mohbad, fóònù tẹ́ ẹ̀rí àtìgbà tó Mohbad ti kú, ẹ̀rí fóònù ọmọ yín, ẹ wá jàjà rí. Wọ́n fi àwọn Mohbad fóònù. Tó bá jẹ́ òótọ́ àti lódò lẹ fẹ́ràn ọmọ yín tó kú, ẹ dẹ̀ fẹ́ justice, ẹ fẹ́ mẹ́rin tó pa ọmọ yín. Alhaji, tí police station bá ṣe mú fóònù lọ, ebi bàbá Mohbad wà ń bẹ́ẹ̀. Bàbá Mohbad, ah, fóònù Mohbad rèé o, má lọ́wọ́ mi ló ti rí o. Ó ti tán. Káwọn bá bàbá Mohbad ò ní bá ṣe lọ lórí ẹ̀ látàrí àwọn tó pa ọmọ. Ṣùgbọ́n kí ló dé tí ìyá ò fi ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n Alhaji, ẹ má jẹ́ àgbàgbé pé bọ́ọ̀pọ̀lọpọ̀ ṣe ń sọ pé àdúrà wà involve, àdúrà wà involve. Ǹjẹ́ àwọn bí wọ́n fẹ́ fi fóònù yẹn gan tí evidence wà, wọ́n lọ fún àwọn bá rí pé kó lọ́ọ́ fi pamọ́ ni kí òun bá rí.
Ah, ó dẹ̀ tún gbà mọ́ lára.
Tí Wùmí náà lọ gba fóònù padà mọ́ lára. À ń rí evidence ká tó sọ̀rọ̀ tìjọba pé ṣé gbogbo tíjọba ń rí kí náà ṣe sí lórí. Ǹjẹ́ àwọn evidences gan tí ó wà lọ́wọ́ àwọn òbí gan, kí làwọn gan ṣe kọ́mọ tó kú àtìgbà tọ́mọ kú?
Ipasẹ̀ wo náà gbé? Torí náà àwọn discussion náà láti mọ mọ́rọ̀ jáde. Ipasẹ̀ wo náà gbé? Mohbad máa pé 2 years. Alájọ, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ju òkùnkùn. Mohbad á pé 2 years. Bẹ́ẹ̀ àdúrà tó jábúrò Mohbad, tó jọmọ bàbá Mohbad, ó mọ àwọn tó wà nù lẹ́jọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ kú.
Tó fojú ara ẹ̀ rí báyìí.
Ó dẹ̀ ń pé 2 years lọ.
Bí eré bí eré.
Wọ́n lórí ọ̀rọ̀ pé ta ló pa ẹ̀gbọ́n ẹ̀, kò dẹ̀ sọ nǹkan kan.
Ọ̀rọ̀ wa di ta ló pa Mohbad.
Bàbá náà dẹ̀ dákẹ́ pé wọ́n á mọ step láti take, ṣùgbọ́n pé ìjọba, ìjọba, ìjọba ni wọ́n á máa bú. Gbogbo àwọn náà kọ̀ lásùn lákọ̀ọ́ síbi kan tó máa ń bújọba nígbà míì, pẹ̀lú wọn bá wọn bújọba, ìjọba ní tiwọn lọ́wọ́ o, ṣùgbọ́n àwa náà ní tiwa lọ́wọ́. Ǹjẹ́ step wo náà take? Torí mo mọ́ sọ̀rọ̀ kan, Alájí, pé Nàìjíríà, ọlọ́ọ̀bá tún Nàìjíríà ṣe on one condition, social media ló máa fọ Nàìjíríà mọ́.
Ẹ̀rí pé máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
Nígbà tí bàbá Mohbad tí ẹ ti rí pé a lọ sọmọ lórúkọ, amúrúkọ dání, wọn àgbórúkọ lọ́wọ́ wa, ǹjẹ́ kí lẹ ṣe gbà yẹn? Ṣùgbọ́n àwọn kan padà sọ wípé kápẹ́ńtà ni wọ́n ṣe dákẹ́. Ṣùgbọ́n ìgbà tó mọ́ kú, wọ́n lè pariwo jáde. Ṣé ìgbà tó mọ́ kú, ṣé wọn kì í ṣe kápẹ́ńtà? Ṣé ìgbà tó mọ́ kú, ṣe ti di commissioner for works ni? Ṣebí kápẹ́ńtà náà ni wọ́n gbà tó mọ́ kú tọ́bi lè pariwo jáde. Ṣùgbọ́n mọ́tò ti ń gbá wọn ní fáwọ̀ támúrúkọ ọmọ dání, nígbà tó fẹ́ lọ sọmọ lórúkọ tí wọ́n àgbà lọ́wọ́ wọn, tó tún ọ̀dà pé ká máa yà fọ́tò àbí ká máa tẹ kámẹ́rà kankan. Ǹjẹ́ after àgbà yẹn, kí náà ṣe ń gbà yẹn, ṣe pariwo síta? Ìgbà tó fẹ́ lọ yọjú wá lọ́dọ̀ àwọn ẹbí Wùmí tó sọ engagement, introduction lọ fún tó sọ di engagement mọ́ lọ́wọ́, ǹjẹ́ ta ni wọ́n sọ fún tí wọ́n pariwo síta lórí social media?
Ah, ilé ayé lágbára tó ẹ̀yin ará lé.
Tó máa bújọba, káwọn gan kọ́kọ́ bira léèrè wípé Ǹjẹ́ ipa wo lèmi gan kó?
Ká bira wa léèrè. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, àní pẹ́ jù lórí ètò.
Nípa tọmọ tẹ́ ń sọ yàrá jì Ipa wo làwọn ẹbí Alọ́ba fẹ́ kó lórí ẹ̀ báyìí?
Àti ṣí ojú òpó lẹ́ o. Ìyẹn gan ló jẹ́ béèrè.
Ọmọ tó lòun ti ṣetán pé òun fẹ́ gbọ́ ọmọ wá o, òun fẹ́ wá ṣe DNA test. Meanwhile, bàbá Mohbad sọ pé ọmọ ti pa àwọn rí. So kí ni ìgbésí àwọn gangan báyìí lórí ọ̀rọ̀ ọmọ tó fẹ́ ṣe DNA test ọmọ? Ṣé wọ́n sọ pé tọmọ bá kú ọmọ ló wípé tí bàbá bá kú ọmọ ẹ Mohbad ti lọ.
Bí iná bá kú àfẹ́rú bojú.
Èso tó dẹ̀ fi sáyé lọ. So ó yẹ káwọn gan jáde pé, "Ah, ẹ gbọ́ ọmọ wa o, káwá ṣe DNA." Gbọ́dọ̀ máa gbọ́ ọmọ wa tó ń ṣe DNA tí result jáde, báwo bí wàá sọ fún wa pé rárá, kò rí bẹ́ẹ̀. Ìgbà ní wọ́n máa ní ọ̀pọ̀ àwọn pé ìwọ náà gbọ́mọ tiẹ̀ náà wà, káwọn òun yóò máa gbọ́mọ ilẹ̀ àbí kò ní gbọ́mọ ilẹ̀. Ṣùgbọ́n for now, Alhaji tọmọ sọ pé òun fẹ́ wá ṣe DNA test, kí ni àwọn ẹbí Alọ́ba ń ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé? Ǹjẹ́ ṣé wọ́n gan wà ní support pé kọ́mẹ̀ wá sílé kó wá ṣe DNA test?
Mo ṣúọ̀ pé tí wọ́n bá gbọ́, wọ́n gbọ́dọ̀ wà nínú support.
Wọ́n ti gbọ́, Alhaji.
Wọ́n á ti gbọ́. Àló, ambassador láti South Africa.
Wà nìyá o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí tológun tológun. Mo kí tọlẹ́sọ̀ tẹlẹ́sọ̀.
Ah, ẹ mọ̀ wulẹ̀ ló tó lógún.
Ẹ wọ́n ṣoògùn.
Ọ̀dà, mo kí talágbádá talágbádá.
Ẹ wá wá gbádà.
Talágbádá talágbádá. Talágbádá talágbádá, mo kí.
Ẹ wá gbádà.
Ẹ̀yin ẹ sáwọ, ẹ̀yin wọ ṣẹ́ẹ̀tì àti trọ́sà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yẹn wọ ṣòkòtò tọwọ́ kíjìpá, agbádá ńlá lọ dá.
Iná ẹ̀ ni, iná ẹ̀ ni, bó ti jẹ́ nìyẹn. Mo kí yóò. Mo kí ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀,
Àwa nìyẹn.
Àwa nìyẹn o.
amòfin, amòye,
Àwa nìyẹn o.
Ṣé ọ̀rọ̀ yìí, ẹ ti sọ pé ọ̀rọ̀ yìí, Bíbélì ni pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláìṣẹ. Ọ̀rọ̀ yìí ti ń bọ̀ á sì múṣẹ o, ó ti ń bọ̀ á sì múṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, mo fẹ́ kẹ́ fáìnì Aláàjì ní kinní kan.
Ah, ah.
Aláàjì fẹ́ bẹ̀ yín iṣẹ́, Aláàjì fẹ́ bẹ̀ yín iṣẹ́, wọn ò tún bẹ̀ yín iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rẹ yín sí lọ́ọ̀lì màmá. Mo kí lọ́ọ̀lì màmá o. Lọ́ọ̀lì màmá, mo kí yín o.
Wọ́n rán ọmọ sí ìyá.
Mo kí yín o. Ẹ rán wọn sí, ẹ ń dọ́gbọ́n rán wọn sí lọ́ọ̀lì màmá.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ambassador.
Ẹ gbowó yìí.
Ambassador.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ mọ̀ pé ìgbà mo wá South Africa, ṣé ẹ mọ̀ pé ra rice àti turkey fún mi ní restaurant kan báyìí?
Ṣé ó tún yẹ kẹ́ ẹ sọ ní Aláàjì?
Ṣé ẹ pé ra rice fún mi? Ṣé rice yìí lẹ̀ yọ lára mi padà àbẹ̀wò ẹjẹ́ àjọ sọ?
Àbí tọ́kì lè fẹ́ yọ kú.
No, ẹ̀yin lẹ ẹlẹ́fẹ́ bẹ̀ wọ́n níṣẹ́.
Ẹ́ẹ́.
Wọ́n ní pé tó máa yọwó, wọ́n tó máa yọwó, ẹ wá ní à kò sówó ń bẹ̀ o. Tani ṣiṣẹ́ ọ̀fẹ́? Kò tó fẹ́ bíbà yìí.
Ẹ ṣe ń darí.
Ọ̀tọ̀ ẹ̀ṣẹ́ ti bá àbàsádọ̀ fẹ́ mọ̀dà studio, àbàsádọ̀ fẹ́ mọ̀dà studio.
Ní ìdájọ́ ayé bọ̀bọ̀ tí ọ̀fẹ́ wà ń Ghana.
Kò sọ́fẹ̀ẹ́.
Sọ́fẹ́ wà ń Ghana.
Ẹ sọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀.
So bó ti jẹ́ nìyẹn, bó ti jẹ́ nìyẹn. Wọ́n pè ní 50-50, ẹ yarí, ẹ kọ̀, ẹ sọ̀rọ̀. Àbí kí ẹ̀ẹ́dọ́ ẹ pè wọ́n ní ìbejì, àwọn ìbejì ọ̀rẹ́ ṣé àwọn pé allegation rẹ̀ fi kẹ́ wọ́n yẹn.
Ẹ wá ní Ibo ni ibo wa ní àmbàsádọ̀ gbé ọ̀rọ̀ lọ́wọ́ ìtorí Ọlọ́run.
Allegation ni o.
Ẹ Sunday àbí Friday tó kẹ́yìn August la wà yìí.
Ẹ̀yin.
Tó bá máa dìwòye ọdún tó ń bọ̀, àtòrírú ẹ̀ mọ́. So ẹ jẹ́ ká sọ tèmi kókó mẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó ti jẹ́ nìyẹn.
Ọ̀dà mo ti gbọ́. Ọ̀dà, ẹ ṣeun, ambassador, ambassador.
Mo kí gbogbo lé, àwa nìyẹn o, àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ ṣeun.
Ẹ wọ Aláàjì jẹ́rí ọ̀rọ̀ tẹ gbé wáyé. Ẹ sẹ́gbẹ́ tí ń sọ̀rọ̀ ẹ, ẹ̀mí mi lọ sí ẹ̀gbọ́n Ibro ní Dubai. Ó ní ẹ̀jẹ̀ ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ yìí o. Ó ní nígbà tí ọ̀rọ̀ ẹ bá máa fẹ́ níyẹnjú, ọlọ́pọ̀lọpọ̀ máa para wọn.
Wọ́n á para wọn lórí ọ̀rọ̀.
Ẹ̀gbọ́n mi Ibro ló sọ bẹ́ẹ̀.
Ibro Malaika.
Ó ní homicide máa wà.
Wọ́n ní homicide.
Ó ní homicide ó máa wà.
Tàbí suicide, ìsídà kan pààyàn àbí kéèyàn parẹ́.
Yes. Sẹ́yìn tó bá jẹ́ pé ẹni tó ń bọ̀ yìí, ẹni tó sọ̀rọ̀ yìí, tó bá máa wá sí Nàìjíríà, wọ́n àkọ́kọ́ mo kọ́ fẹ́ rọ bàbá àmọ́lẹ̀ kí wọ́n kọ́ wá security fún ẹni tó ń bọ̀ yẹn náà.
Rántí.
Ọmọ tó ń bọ̀ yẹn tó fẹ́ wá yẹn, security wọ́n kọ́ secure ẹ̀ fún. Ó ní the security. Gbogbo bá ti máa jẹ́. Ó ní the security, ó ní díẹ̀ because ó sọ voluntarily pé òun ò ní the court order, àbí ohun tó sọ kọ́ nìyẹn ni.
Bẹ́ẹ̀ ni, ó lóun ò ní ìdẹ̀.
Ó lóun ò ní jẹ. Wàhálà máa wà, Aláàjì, tí ó sì jẹ́ pé ṣé mo kó mo tẹnu mọ́ kíní kan pé tó bá lè rí fóònù Mohbad, ọ̀rọ̀ yìí máa níyànjú. Tí ọmọ yìí bá lè lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóhun tó ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa para wọn, ọ̀pọ̀lọpọ̀ máa ó máa gbóògùn jẹ because àṣírí ti tú, àṣírí ti tú. Gbogbo à ń ṣe, à ń lọ gbá, à ń lọ àwo, gbogbo àwọn tó wà nulẹ̀ níjọ́ yẹn, gbogbo ẹ̀ wà lọ́wọ́ ọmọ yẹn. Ṣé o gómìnà sì sọ pé tí kìíní ọ̀bá wà lọ VDM, ẹni tó lè gbé secret WhatsApp group jáde, fídíò lè wà lọ́wọ́ òun gan fúnra ẹ̀, fídíò lè wà lọ́wọ́ ẹ̀.
Òótọ́ dẹ̀ ni.
Ó lè wà, fídíò lè wà lọ́wọ́ rẹ̀. Ó mú ẹyẹ bọ̀ ni o, gẹ́gẹ́ bí ayé ti ń sọ, ó mú ẹyẹ bọ̀ ni. Ó kẹ́ra sinmi díẹ̀ fún ọ ni. Ó fẹ́ kí kọ́rọ̀ yìí káwọn yẹn kọ́kọ́ jẹ, kákọ́ máa wọlé yìí tẹ́ nígbà tó bá máa pé 2 years, gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ti sọ ipe nígbà tó bá máa pé 2 years yẹn, wàhálà ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Aláàjì wòlíì tí jókòó lẹ́gbẹ̀ẹ́ yóò ti sọ, ó ti sàsọtẹ́lẹ̀ o. Ẹ kọ́lẹ̀, ẹ kọ́ sílẹ̀, kẹ máa wo tó máa ṣẹlẹ̀ lóòótọ́ ní 2 years yẹn. Ẹ̀rù gẹ́ máa bá bàbá mọ́lẹ̀, bàbá tó bí ọmọ yẹn gẹ́ fún rẹ̀, ẹ̀rù máa bá, ẹ̀rù máa bá bàbá yẹn gẹ́ fún rẹ̀ ipe ẹ̀ gbogbo lè táwọn fọwọ́ bò tí wọ́n fọwọ́ bò yẹn, ẹnìkan máa ṣí aṣọ lójú ẹ̀, ó máa ṣí aṣọ lójú ọ̀rọ̀ yìí fún wa tó jẹ́ pé èyí tí mo kó sọ, mo ní gbogbo àwọn players tó lọ, wọ́n ń padà bọ̀ nígbà tí ọ̀rọ̀ yìí bá máa tó máa dé stage kan. Ẹ gbogbo àwọn players yẹn, wọ́n relax ni. Gbogbo àwọn tó ti ní injury, gbogbo ẹni tó bá máa di pé ọ̀rọ̀ yẹn bá máa change, gbogbo àwọn tó ní injury yẹn máa padà sórí field padà. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Sẹ́rí kókó ọ̀rọ̀ ni pé ẹni ọmọ yìí tó sọ̀rọ̀ yìí, ó ní the security. Even though bó bá ń bọ̀ gan láti UK, ó yẹ kó gba, ó yẹ kó fún láti embassy gan, ó yẹ kó bọ̀rọ̀ fún security ní Nàìjíríà bíbá yìí. Nàìjíríà bọ̀rọ̀ fún security, maximum security ni. Tí kẹ́kọ̀ọ́ bọ̀lọ̀ èrè bọ̀lọ̀ rà tó máa fi ṣe owó, tó máa fi ṣe, tó máa fi pa lọ sí UK padà. So ìyẹn lèmi fẹ́ sọ fún bàbá mọ́lẹ̀, security ọmọ tó ń bọ̀ yẹn, òun ní pàtàkì security ẹ̀. And then iCloud yẹn, gbogbo ẹ̀ mo tẹ̀ jẹ́rọ wa àwọn ọmọ UK, òun náà tún máa, ó máa tún ní Kan kò ní tó bá gbé fóònù yẹn lé wọn lọ́wọ́, ó tún máa ní copy síbì kan.
Wọn sì mọ bí wọ́n wà débi wọ́n lọ dá lọ́nà.
Ó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Ó sì lè track fóònù ẹ̀. Ẹ yọ àmì kí ẹ lè fẹ́ track fóònù ẹ̀ fún.
Àbí ebe ń tọ́ bá mọ̀.
Ó lè gbé fóònù ẹ̀.
Ló track
Ebe ń tẹ́ ìbáwọ̀ ni ó tíráàkì fóònù ẹ̀.
Ó lè gbé fóònù ẹ̀ fún wọn wípé òun ní ẹ gbà ẹ wo. Tó yẹ pé àwọn gan máa tí wọ́n máa tí wọ́n máa tí àwọn gan máa àwọn ọlọ́pàá, gbogbo àwọn ọlọ́pàá ni wọ́n mọ̀ òtítọ́, wọ́n mọ̀ òtítọ́, wọn kẹ̀ lè sọ ọ́ ni.
Ó dẹ̀ ká sọ òtítọ́ kó òtítọ́ lè sọ ó dòmìnira.
Ahẹ́, so wọn ò fẹ́ sọ̀rọ̀ ni. Àwọn náà sẹ́ni nínú ọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá náà ń jẹun nínú ọ̀rọ̀ yìí, àwọn blogger náà ń jẹun, wọ́n ń kọ́lé. So the same thing ni ọlọ́pàá ń jẹun lórí ẹ̀. Ọlọ́pàá tó wá lóun ò jẹun lórí ọ̀rọ̀ yìí ló pa. Àwọn ọlọ́pàá tó wà pàápàá jùlọ DPO tó wà ní IDPO tó wà ní charge case ipò kò jẹun lórí ẹ̀rọ ọlọ́pàá kó bọ́ síta kó wọ́n jẹun lórí ẹ̀.
Wọ́n ló jẹun.
Ìpè rọ ló pa.
Wọ́n ló jẹun lórí ẹ̀.
Ó jẹun, ó ń jẹun lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ yìí ó ń jẹun. Anything tó bá fẹ́ sọ báyìí pé secret kẹ́ tó lélẹ̀ yìí, ah, má jẹ́ kó leak síta o. Ọlọ́pàá tó máa fún ọ ló pé ah, eléyìí wọ́n á tún lọ bribe ẹ̀. Àwọn ọlọ́pàá tó wà ní charge case. Mo wo interview kan lálẹ́ yìí nísìnyí pé nígbà tó ń ṣe first program yẹn, ọlọ́pàá obìnrin ni wọ́n interview ẹ̀. Ó ṣé àwọn gbogbo yẹn mọ, wọ́n mọ̀ títọ́, wọn kàn lè sọ ni, wọ́n mọ̀ títọ́.
Wọn kàn lè sọ ni.
Wọ́n mọ òtítọ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n àwọn gẹ́ ti rí, wọ́n ti rí lòtítọ́, ṣùgbọ́n àti bọ́ síta láti wá sọ òun ni problem wọn. Gẹ́gẹ́ báyìí sì ti sọ ipe social media kò sí bó tilẹ̀ kó wọ́n bò mọ́lẹ̀, àṣírí máa tú sáà ni. Wọ́n máa lè wá ṣe
Ayé gbẹ̀ngbẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn pé social media ló máa fọ Nàìjíríà mọ́.
Àṣírí máa tú bẹ̀, wọ́n kàn lè máa sọ, wọ́n lè má ṣe kankan lórí ẹ̀ ní pé àní mọ ohun tó ṣẹlẹ̀ yẹn, a máa mọ̀. Kọ́lọ́ máa fi kú pa ẹnìkankan ní family wa yìí ni lórí ètò èrò, kọ́lọ́ máa fi kú pa ẹnìkankan wa ni, kánú máa sì ṣe ẹnìkankan wa. Gbogbo alama àwa tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, a máa rópin ẹ̀ lágbára ògbọ́n lọ́hùn. Ó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Mo kí lọ́mọ lẹ́ẹ̀kan sí o.
Ambassador.
Mo kí lọ́mọ màlẹ́ẹ̀kan sí o.
Ambassador.
Lọ́lọ́ àmọ́
Pé kọ́sà méje fún wọn o. Ẹ bá mi kí wọ́n bá ń gbọ́, mo kí wọn o.
Àwọn ń gbọ́.
Lọ́lí màmá náà ń gbọ́, àmọ́ hello.
Àwọn ọmọ wọn náà ń gbọ́, àwọn kejì ń gbọ́.
Hello.
Gbogbo ayé.
Ẹ wàá report ara yín fún lọ́lí màmá pé ẹ ti fẹ́ máa da studio rú.
Ẹlẹ́wọ̀n mi ìdá mo lọ́nà tí lọ́nà màmá kẹ́ ń gbọ́n tí mò ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Wọn ò lè sọ pé mo da fúdò rù. Èmi wọ́n ní pàṣẹ làwọn àwọn òsì inú mọ̀dàrú. Má jò bàjẹ́. Èmi sọpọ́tì màmá mi, má jò bàjẹ́.
Àtàgbọ̀rọ̀ tó.
Ọ̀nà group wọn lèmi wà.
Bẹ́ẹ̀ni.
Group má jò bàjẹ́ lèmi wà.
Ọ̀dà, ẹ ṣeun ambassador.
Ó dàbọ̀.
Ẹ ṣeun gan ni.
Ó dà.
Ah, ọ̀gá. Àló.
Ẹ káalẹ́ o.
Ẹ mà ká lẹ́ mà.
Ẹ̀rọ ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káalẹ́ máa o.
Mo kí yín o.
Ah, ohun yìí mọ̀ tuntun.
Ẹ kú ọ̀la Jímọ̀ èmi.
Yes ma o.
Abẹ́tìmẹ́ tó sọ̀rọ̀. Ohun wọn tuntun.
Grandma Busari láti Canada.
Grandma Busari láti Canada. Wọ́n mi sábà pé àwọlé, wọ́n máa ń kàn tawọ́ sí wa ni. Màmá máa ń tawọ́ sí message náà máa ń kọ́. Ẹ ká alẹ́ mọ́ mi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀rà ẹ̀rà.
Yes.
Ẹ̀jọ̀ mo fẹ́ kí lọ́lú màmá àbúrò rẹ̀ forúkọ kórúkọ wọn o.
Ah ah, wọ́n nǹkan dé, nǹkan dé.
Kún kún láàbìjì.
Precious Lọ́lí Mama.
Kí lẹ́ pé?
Precious, Precious.
Ah, Precious.
Nǹkan tó bá ṣe iyebíye. Nǹkan Yíyàn.
Tó ṣe iyebíye. Ẹ̀bùn nǹkan pàtàkì.
Precious.
Ah.
Precious Pretty Lọ́lí Mama. Wọ́n ṣe iyebíye.
Precious Pretty
Pretty. Lọ́lí Mama.
Lọ́lí Mama. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣàárẹ̀ ọ̀pọ̀ lágbára Ọlọ́run.
Àmì o tó ọ̀rọ̀ lọ́lí màmá ti fẹ́ sún èmi o, orúkọ tó ti kún kọ́.
Kò sáwọ́ ọmọ ìbejì.
Màmá wa nìyẹn.
Ah, grandma gan, grandma Busari, wọ́n tún ní màmá àwọn nìyẹn.
Kò sí wa.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan mọ́ mi.
Ẹ̀jẹ̀ là ń bá gbà, á máa rí wọn bá pẹ́pẹ́pẹ́.
Àmín. Àmín.
Ọ̀rọ̀ tó wá rẹ̀, èmi náà gbọ́ lálẹ́, mo tiẹ̀ mo àná tí mo jáde, mo dé, mo á wá program lórí TV, mo tún wò lórí YouTube. Mo ṣe lọ já síbi tí wọ́n ti congratulate Mohbad nìyẹn. Mo á ní àkílò ṣẹlẹ̀, bá dẹ̀ kú gẹ́ẹ̀ Jamaica yẹn, Jamaica ní lady yẹn, ó ń sọ̀rọ̀ gidi gan, tó ń sọ̀rọ̀ sítasíta pé òun ready pé Polo àti ìyàwó ẹ̀, wọ́n gbọ́dọ̀ show account tí wọ́n fi sanwó fún Mohbad. Ní Nàìjíríà béèrè lọ́wọ́ wọn, Polo tó gbé e lọ sí London, pé kọ́ béèrè lọ́wọ́ wọn ibi tó owó tó fi sanwó fún pé Jọ birthday Mohbad ló máa ṣojú ọmọ òun. Mo gbọ́ dáadáa.
Ah.
Mo wá lọ Google jọ birthday Mohbad, ó wá dé January 13.
January 13.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ́jọ́ ìlú máa sọ ojú ọmọ òun síta.
Ọjọ́ ìlú máa ṣó ojú ọmọ, bẹ́ẹ̀ ni. Mo gbọ́ clean clear báyìí. Ó sọ ti iCloud, ó sọ gbogbo, ó sọ̀rọ̀ káàkiri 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 pé òun ready anything tó bá fẹ́ ṣe. Bọ̀tíjọ́ birthday ọmọ òun, ìjọ birthday Mohbad ló máa ṣó ojú ọmọ òun tó gba ayé máa rí.
Ah.
Òun ò sá fún DNA o, òun ò sá fún DNA.
Ayé bẹ̀bẹ̀ sí ẹgbọ́n kan báyìí.
Bẹ́ẹ̀ ni. Ó tó bá pọ́ lọ́jọ́ birthday ló máa wọ́n ò fún wa wí, ó ti súnmọ́ tòsí wọ́n lọ Google ẹ̀, wá jẹ́ pé January 13.
Òun ni birthday Mohbad.
Wọ́n jẹ́ ló máa ṣó ojú ọmọ òun, bẹ́ẹ̀ ni.
Ok, Ọlọ́run sọ
Ọlọ́run máa fún wa ṣe, a máa rí justice lágbára Ọlọ́run.
Àmì grandma, àmì máa.
Torí ọkọ mi máa ní ọjọ́ kò sí kí eṣu ojú òun báyìí.
Ah, ẹ lẹ́yìn.
Justice Bọ́lá Ìgè tó pa dèdídé ìwọ̀n ọ̀rẹ́ tó pa.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ Bọ́lá Ìgè.
Bọ́lá Ìgè nìyẹn.
Bọ́lá Ìgè, Bọ́lá ìṣe Bọ́lá Ìgè, just ọmọ kékeré ló máa
Bọ́lá Ìgè ti dàgbà ń tiẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n sọ eléyìí iná ìwò náà, wọ́n ní ok, wọ́n bàbá Mohbad, ọkọ mi máa ń blame.
Ah, ok.
Bàbá ẹ̀ pé bàbá yẹn lajú lẹ̀, wọ́n tó mú bó ṣe struggle lórí ọmọ, tó jìyà lórí ọmọ tó wọn, gbogbo tó wà níwájú ẹ̀, wọ́n náà wà rẹpẹtẹ, wọ́n kọ petition, òun gbégbèsè, ẹ lọ bí ọlọ́mọ ọ̀hún gbégbèsè, ẹ lọ kínní kan ẹ gbégbèsè. Kí lẹ̀ ń ṣe ẹ pé ayé ní wòlíì wòlíì òní kẹ má jà bó ṣe kẹ jà náà. Kò tẹ́ fẹ́ gbọ́, kò tẹ́ fẹ́ gbọ́rọ̀ wọn wò wọ́n àti wọn nìyẹn, kò tẹ́ fẹ́ gbọ́ pé àti fádà ó yẹ kó dúró pé à bá ti jọba tó bá à bí ẹni máa pa lákàrà sí o, kí ló fẹ́ ṣẹlẹ̀ ọ̀tẹ̀ tí ẹ relax ẹ rẹpẹtẹ. So akànnì wẹ́ Ọlọ́run wa ṣàdá sọ. So nímọ̀ pé lágbára Ọlọ́run, bí tọ́rọ̀ ń lọ yìí, a máa rí justice.
Àmín.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa rí justice.
Àmín.
Torí Ìyábọ̀ Òjó tiẹ̀, orin ni máa kọ fóun tiẹ̀: "Whatever you sow, you go reap. Whatever you plant, you go harvest. Whether na good o, whether na bad o, whatever you plant, you go reap."
Ẹ ṣé pè nìyẹn àbádùá.
Ẹ̀kú ètò, àdúrà ni o.
Àdúrà ni, ẹ ṣeun mọ́ mi.
Òun ṣọ́ọ̀ṣì kan ní pàápàá.
Kódà wọn lórí ṣọ́ọ̀ṣì ni, kì í sórí ilé ẹlẹ́mu, kì í sórí àbẹ́tẹ̀.
Orí Catholic Church ni.
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣe mà.
Ẹ̀kú ètò.
Alájì.
Ayé bẹ̀rẹ̀.
Kì í ṣe pé ní tá bá gbìn láàkà.
Àbí ṣé yẹn àwa gbin àgbàdo kọ́ máa retí búrẹ́dì?
Àbí ẹnì kò retí ẹ̀gẹ́ ni Alájì. Òótọ́ ni ohun tá a bá gbìn láàkà. Alájì.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ jẹ́ wòyàtọ̀ náà ọmọ yìí àti Wùmí. Ó lọ́jọ́ bẹ́ẹ̀ ni Mohbad lòun tó ṣí ojú ọmọ jáde.
Ẹ tó wo tóònù yẹn.
Ká tó wá wo Wùmí tó jẹ́ pé ojoojúmọ́ lòun gbọ́mọ jáde kiri. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ Wọ́n ń ṣe bẹ́ẹ̀ di fọmọ kékeré, wọ́n ń gbọ́mọ jáde lónìí, wọ́n ń ṣe báyìí lọ́la.
Àdẹ̀rí kú tó pa Mohbad. Ṣé ẹ̀ bí wọ́n play voice note ọmọbìnrin yẹn, mò ń gbọ́n jò ní.
Bẹ́ẹ̀ni.
Tọ́jú ń sọ̀rọ̀ tí Mohbad ń download gbogbo tó ṣẹlẹ̀ fún. Ah, so ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ?
Pé
Tá bá ní no kinní kan for the wicked àbí nǹkan.
Ah, Alhaji.
Ṣé no peace ni àbí no rest for the wicked?
Alhaji, no peace. Alhaji, ọ̀nà tó fẹ́ a ní pé 2 years Mohbad tó ń bọ̀ yìí àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀. Ó lè jẹ́ gbígbà yẹn ní fídíò máa tó wá lọ release fídíò jáde pé 2 years pé ẹ̀ẹ́dẹ̀ rí ẹ̀ rí ẹ̀ tó pọ̀ ọmọ yìí, bí wọ́n gbà yẹn ní fídíò máa lọ release.
A jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ nìkan fi ìbínú kí n fi ìbínú release tó wà lọ́wọ́ mi jáde.
Bí wọ́n gbà yẹn Á release pé ok o, tí wọ́n bá ṣe tán o, àdúrà.
Hello, ma.
Àbábẹ̀lẹ̀jọ̀ wà nílé ń jọba ìbáyìí.
Ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, ẹ kalẹ́ o.
Ìyálóde.
Ìyálóde ti dé, oníwà tútù.
Àdìmọ́ mi sùn wà tútù bẹ́ẹ̀ yẹn kí wọ́n lé ná, ṣùgbọ́n wọ́n ṣe títù bẹ́ẹ̀ yẹn náà kọ́, títù bẹ́ẹ̀ yẹn kọ́. Mọ̀mọ́ mọ̀mọ́ tu hàn fi ẹ náà bọ̀, ẹ má fi ẹ wé tútù, ètò ọba gbé wa lọ́ọ́ gbà ní.
Bó ṣe wà nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ṣẹ́rí, mo kí everybody ó máa nà abroad, àwọn tó ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, àwọn tó tún sọ̀rọ̀ lẹ́lẹ́kejì.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, àkàrà yásìkẹ́lì ni ẹjẹ́ àfi ẹni dákádákẹ́ ká sẹ́gbẹ̀ẹ́ kan.
Yẹ́sìkẹ́lì ni. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad, ṣẹ́rí nǹkan tí kò yé àwọn èèyàn tí wọ́n máa ń ṣèkà ní pé they call something spiritual world.
Spiritual world yẹn, ẹni tí àwọn èèyàn bá ṣèkà fún, tó bá pa lọ́jọ́ àìpé, wọ́n máa ń fún wọn ní opportunity láti wá gbélé ayé padà or láti reincarnate padà. Mo sọ́jọ́ kan, mo ní reincarnation nínú family mi, padà mọ̀ pé ó reincarnate ni. Ó dẹ̀ wá, ó dẹ̀ ti wá wà ládàásìn, ó wà pẹ̀lú ọkọ ẹ̀, ó ń bímọ, ó tẹ̀ wá ń ṣe many many things téèyàn ti expect, but we will know wípé reincarnate lágbájá lélẹ́yìí. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé.
Ṣé rí ọmọ tí ọmọ yẹn tó bá jẹ́ ní òótọ́ ni ọmọ yẹn ní pé ọmọ òun ní oyún fún Mohbad, even tí oyún yẹn ò bá ìtẹ̀ tí ì dúró lásìkò tí nǹkan yẹn ṣẹlẹ̀, Mohbad á wọnú ẹ̀, á lè jáde padà láti jẹ́ pé kó lè tún ìgbésí ayé ẹ̀ ṣe. Tó ti yẹ yín sìn?
Àgbọ́yé.
So àwọn èèyàn tí wọ́n máa ń ṣẹ̀yàn lórí káàkiri, mo ti rí case méjì lórí social media ń sìn tó jẹ́ pé àwọn èèyàn yẹn, ìgbà tí wọ́n ṣẹ̀ wọ́n lórí, wọ́n rí nǹkan, wọ́n fún wọn ní opportunity ní spirit world tí wọ́n padà wá, tí wọ́n reincarnate, tó dẹ̀ fẹ́ máa tó ń ṣe ilé ayé wọn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yẹ yìí? Tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni, torí pé nǹkan tí mo ṣe sọ pé òótọ́ ni pé èmi ti rí nínú ẹbí tèmi, nínú ẹbí mi.
Àgbọ́yé.
Tó ti yé yín? Ẹ màmá mi ó bí ọmọ yẹn, ọmọ yẹn kú.
Àgbọ́yé.
Tó ti yé yín? Ó wá wà pẹ̀lú sister mi, ó tún wá kó wá reincarnate sínú ẹ̀gbọ́n tiẹ̀. Ó wá bí nínú àwọn wa nínú àwọn àbúrò mi wá bí àdẹ̀mọ́ pé òun ló dé. Ó dẹ̀ ń ṣò wá pé òun ló dé, àdẹ̀mọ́ pé òun ló padà dé. Ó dẹ̀ ń ṣe ilé ayé ẹ̀. Nǹkan tẹ̀mí ti mọ̀, ẹlòmíì tí ó bá lè ṣe á gba ọ̀nà lubòmíì lọ, á lọ máa gbé. Àwọn la máa ń rí tó máa sọ pé ẹ wọ́n lọ síbì kan, wọ́n lọ bímọ. Gbogbo nǹkan tí wọ́n ò ṣe ní ayé ìgbà yẹn, wọ́n á lọ lubòmíì, wọ́n á lọ ṣe. Ẹlòmíì máa ń wà tó bá ṣe ẹ̀ títí tásìkò ẹ̀ bá máa fi tó, tó máa fi kúrò, tó máa tún fi padà lọ síbi tó ti wá, ó máa máa gbélé ayé ẹ̀. Mo tiẹ̀ ti rí dáadáa lórí, mo ti rí bíi méjì méjì mẹ́ta, mo rí méjì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn ín. So tí ọmọbìnrin yẹn bá sọ bẹ́ẹ̀, ó possible kí Mohbad kó padà kó lọ wọnú ọmọbìnrin yẹn, kó lè bí òun padà sínú ayé. Tó dẹ̀ mọ̀ pé ibi tó bí òun sí, ó ti rí pé kì í ṣe Nàìjíríà ló bí òun sí, ìlú òyìnbó náà máa bí òun sí. So á lè rí ibi ṣe ìgbésí ayé ẹ̀. Ó lè má jẹ́ musician, ó lè má jẹ́ nǹkan kan, but á ṣe ìgbésí ayé tó dáa. So kọ́ sọ pé ọmọ ẹ fẹ́ ṣe DNA, kò nídìí kan gbé wá sẹ́kọ̀ọ́. Tó bá ti gba sample bàbá Mohbad láti Èkó, wọ́n fi ránṣẹ́ sílùú òyìnbó, òun náà dẹ̀ lọ ṣe tiẹ̀, ó ti tán. Ṣó nídìí kó wá sẹ́kọ̀ọ́ ni? Kò nídìí. Tó bá dẹ̀ wá sẹ́kọ̀ọ́ as a Jamaican woman, àwọn ò ní lè touch ẹ̀ because òun gan máa wá, torí àwọn Jamaica gan wọ́n burú ká wọ́n burú ju Áfíríkà lọ.
Wọ́n fẹ́ burú ju Nàìjíríà, àwọn Áfíríkà gan lọ.
Gbogbo nǹkan Bẹ́ẹ̀ ni, gbogbo wọ́n burú, Jàmọ́ burú ju Áfíríkà lọ.
Ẹ bá ẹ bá ló fẹ́ jí ẹgbẹ́ àfẹ́fẹ́ gan bá jí gbé.
Jàmọ́ wọ́n burú ju Áfíríkà lọ. Jàmọ́ gan burú ju Áfíríkà lọ because nísìnyí tó sọ pé òun máa ṣó ọmọ òun, òun ti rí pé gbogbo nǹkan ti ń ṣe, then fóònù Mohbad tó lóun ní iCloud ẹ̀ lọ́wọ́, wàhálà nìyẹn o. Gbogbo yẹn ló máa ṣó gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀. Mo sọ fún yín wípé ṣé rí ẹjọ́ tó bá ti ẹjọ́ èèyàn tó kú báyìí, tó ń lọ báyìí, tó ń lọ báyìí, tó ń lọ báyìí, ó máa gba justice, ó máa gba justice. So kí bàbá òkè tó bá tẹ̀ wá jẹ́ pé kò ṣe ọ̀nà ẹnìtàn yẹn, wọ́n lè gba visa fún bàbá Mohbad kó tó bá jẹ́ pé wọ́n fẹ́ kó gbé wá sí ìlú kó gbé wá, kó wá ṣe DNA, kó lè padà. Tí ó bá dẹ̀ ṣe díẹ̀, ọmọbìnrin yẹn, wọ́n they can do, she can, wọ́n lè gba sample tòun wá sí ìlú òyìnbó, kó dẹ̀ ṣe pẹ̀lú ọmọ yẹn, kò sí nǹkan kan tó bàjẹ́ ń bẹ̀. Tó bá dẹ̀ lọ sẹ́kọ̀ọ́, kò sí nǹkan tó máa ṣe fún un, torí báwọn ṣe rò pé àwọn burú. Irú tọmọ yẹn ti sọ báyẹn tó rọra dákẹ́ tí ò sọ̀rọ̀ mọ́, ṣé rò pé òun náà wá dúró lásán ni? Òun náà lè dúró lásán, kò lè dúró lásán. So nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé Mohbad wọ́n lábẹ́ bó tilẹ̀ ń kórí, ó máa gba justice lábẹ́ bó tilẹ̀ ń kórí, lábẹ́ gbogbo. Ṣebí ìdààmú ni Ọlọ́run ti gbé dé lé Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó lójú ta rẹ̀ ń sìn?
Kò rí o.
Kó máa lójú ọmọ ẹnìkan tó wà lẹ́kọ̀ọ́. Òun sì òun ti wà nínú ìdààmú tara ẹ̀ báyẹn. Ẹ máa wo, ó ti lọ bọ́mọ tiẹ̀, ọmọ yẹn ti bímọ. Bóun lè ṣe wà yẹn, òun kò ní fẹ́ fi ọmọ rẹ̀ sílẹ̀.
Torí pé kí ni, ó mọ irú èèyàn tóun jẹ́, ó dẹ̀ mọ irú nǹkan táwọn èèyàn lè ṣe fọ́mọ òun. So òun ò ní fọmọ ẹ̀ sílẹ̀, so kò ráyè láti operate mọ́. So ó ku àwọn tó àwọn family Mohbad àti ẹlẹ́dàá wọn àti ibi tí wọ́n bá máa já sí, òun ló kù wọ́n kù. So bàbá Mohbad ni kó fẹ́ẹ́jì kún ẹ̀ta, kó mọ nǹkan tóun fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ òun. Tó bá jẹ́ lóòótọ́ ni ọmọbìnrin yẹn sọ, ó mì pé in spiritual world wọ́n fún Mohbad ní agbára láti tún gbé ilé ayé padà, òun ló ṣe wọnú ọmọbìnrin yẹn wá. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Èèyàn tó bá ní ọgbọ́n tó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ, wọ́n á mọ nǹkan tí mò ń sọ. In spiritual world, àwọn èèyàn tí wọ́n bá kú lọ́jọ́ àìpé, wọ́n máa ń fún wọn ní opportunity láti gbélé ayé wọn padà. Èmi rí inú family tèmi láti rí láti ṣe nǹkan tó yẹ kó wá sínú ayé tó wá ṣe. Àwọn èèyàn tó bá ń pa àwọn èèyàn yẹn, wọ́n máa ń padà wá. In spiritual world máa ń fún wọn ní opportunity láti wá ṣe ilé ayé wọn padà. Ìsáyédà kó kó sínú èèyàn kan tún bí, ìsáyédà kó kúkú dúró kó máa gbélé ayé ẹ̀ lọ báyẹn. Tó ti yẹ yín sí. Tó bàbá Mohbad ló wá kàn ìlú mọ nǹkan tó ń fẹ́ ṣe. Ká dúró, ká fi ọ̀bẹ lọ fún pé njọ́ yẹn ẹjẹ́ àfiṣu síná, ká máa wọ̀bẹ tá máa fi bẹ́, ká wo nǹkan tí Ọlọ́run máa ṣe. Torí pé Ọlọ́run ọba tẹ̀ ń wò yìí, ó ń wo iṣẹ́ owó oníkálukú, ó ń wo ọkàn wa. Ó ní Ọlọ́run ló sọ, ó ní òun ń bọ̀ kọ́kọ́ lòun bọ̀, èrè òun dẹ̀ ń bẹ pẹ̀lú òun láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò kí purọ́. Àwa náà kì í sin Ọlọ́run bíi ti àtijọ́. Ọlọ́run wà lórí ìtẹ́, ó dẹ̀ ń ṣe nǹkan, ó dẹ̀ ń ṣe ìyanu, ó dẹ̀ ń ṣe many things. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
In spiritual world, ẹni tí wọ́n bá pa tó bá ṣe lórí, wọ́n fún wọn ní opportunity láti lọ tún ilé ayé wọn tò. Èyí tó bá ti dàgbà jù ló máa ní jẹ́ kó lọ fẹ́yàwó. Irú Mohbad yẹn tí ò ti dàgbà, ìsáyédà kó reincarnate sínú èèyàn or kó lọ síbòmíì kó lọ ṣe ilé ayé ẹ̀. It's better for him to reincarnate sínú ọmọbìnrin yẹn, wọ́n lè bí padà kó lè tún ìgbésí ayé ẹ̀ ṣe. So ẹ jẹ́ fi platform fẹ́ lòmíì.
Ẹ ṣeun, Ìyálóde.
Ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́ lọ. Ṣe rí ẹni tó bá farabalẹ̀ dáadáa, ayé gbẹ̀gbẹ̀ Onítọ̀hún á rí i pé tá a bá gbé ọ̀rọ̀ wá, tí àwọn ìyá wa bá ti bẹ̀rẹ̀ sí ní dá sí i, a máa rí ẹ̀kọ́ kan tàbí méjì, ẹ̀kọ́ kan tàbí méjì.
Aláàjì. Ọ̀rọ̀ tí Ìyálóde sọ, ẹ̀kọ́ pọ̀ mẹ́gan.
Because ẹni tí wọ́n fẹ́ra wọn ṣe àpẹẹrẹ, wọ́n ní irú ẹ̀ wọ́n ló wà nínú family tọ̀dọ̀ táwọn.
Ṣé àkúdàáyọ̀ kan náà ń pè é?
Bẹ́ẹ̀ ni.
Àkúdàáyọ̀.
Fẹ́lómi tó bá wà láyé, á kàn ra relocate sí irú state míì ni. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lẹ́kọ̀ọ́, wọ́n lè lọ́mọ rí ní Maiduguri, wọ́n á bá ní àáfàá kan bẹ́ẹ̀ o níbi báyìí, àbí Kano, tàbí kan gbọ́ pé lọ́nà Ìjẹ̀bú inú igbó kan, ṣùgbọ́n tó máa gbélé ayé. Níyàlóde sọ pé tí wọ́n bá tún nítọ̀hún bí, ó sì lè wà láyé, yóò kàn fẹ́ lọ sí Ibòmíì ni.
síbòmíì.
Wọ́n ti wá àìmọye tó ti sọ fún rí pé à ẹ̀lú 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 àmọ̀ pàdé lágbájá, ẹni tó ti kú, wọ́n á náà pàdé ẹ̀ níbì kan, ẹ pàdé ẹ̀kẹ́ ọyẹ já lọ kan tó débẹ̀, ìyẹn ti rí ọgbọ́n bọ̀, a tó kọjá lọ sí fíléèjì mi, ó lè lọ́mọ gbin àgbàdo àbọ̀sán tó. Ọ̀rọ̀ lálọ́rọ̀ yìí o ni mo ṣe rò pé ṣé no peace for the wicked náà máa ń sọ àwọn tí ó ṣekú pa Mohbad ọ̀gá báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n á ti máa regret pé tán bá sì mọ̀ káwọn kan ra nǹkan lẹ́sẹ̀?
Ẹ̀rí náà lọ̀yà lóde tó sọ pé Ìyábọ̀ Òjó tá à ń sọ gan òun kò nísìnyí mọ́ báyìí.
Abẹ́rẹ́ rí nǹkan báyìí ní tó máa dùn Ìyábọ̀ Òjó ni pé a ti wá ṣe business dáràn.
Bẹ́ẹ̀ni.
Torí pé wọ́n ní business level ní
inú ilé ló kú sí.
Onínú ilé ló kú sí, àwọn ìyàwó àwọn nínú ilé kọ́.
Àwọn nínú ilé kọ́.
Ṣé rí yẹn lásán, ìtìjú ni fún yàn.
Bẹ́ẹ̀ni, àdúrà tó wà nílé ó nínú ilé kọ́, ìwọ yọ bẹ́ẹ̀.
Wùmí náà tó jẹ́ ìyàwó òun náà nínú ilé kọ́.
Wọ́n lọ hospital ní.
Mohbad died inside the house. Ah, Ojú dẹ̀ tì mí fún Ìyábọ̀ Òjó pé yéé.
Ó tún fọwọ́ sọ̀yà. Ojú ò tèmi alájò.
Wọ́n lójú ò
Ẹni tí ó bá tẹ kó pákéjì rẹ̀ kó lọ dá tẹ.
Torí ìgbà tí ìyàwó fẹ́ sọ, when we get to the hospital, like 20 minutes after, doctor just told me he have died. When we got to the hospital.
Ó ní I didn't believe it. Mọ́mí ẹ̀rẹ̀ ti sọ pé inú ilé ló kú sí.
When we got to the hospital, ṣé ẹni bó ṣe sọ̀rọ̀ yẹn tó tà sí yẹn, gbogbo wọn máa gba orí mú pé yé, information yìí ò jọra wọn, kò tiẹ̀ fẹ́ jọra wọn. Kẹ́nìkan tiẹ̀ sọ pé ó kú sínú ilé, kẹ́nìkan wá sọ pé ó kú sínú compound nísàlẹ̀, ṣe é pé ó jọra wọn díẹ̀. Ìyàwó ní hospital lọ́hùn lọ́hùn. Ìyábọ̀ Òjó dẹ̀ sọ, With full confidence.
Hospital rẹ̀ sọ pé brought in dead ni bàtà gbé wa.
Gbogbo ẹ̀ wá ti ségesège. Nọ́ọ̀sì ni wọ́n ti dá mi sí lórí káwọn tó dé.
Àdúrà ní ojú rọ̀.
Àdúrà ní òjò kan tó lágbára lọ́rọ̀.
Omi dẹ̀ wọnú ilé.
Iye yóò wá ní sílì. Àdúrà wèrè lọ́wọ́ àdúrà yẹn. Ẹ abẹ́rẹ́ rí yéyí.
Ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ alájí o, kó tó di next week tí àbí next 2 weeks tí mo bá dé àpé 2 years.
Ọmọ ọ̀la ní 30.
Nǹkan ó ṣẹlẹ̀ alájí.
Ọmọ ìsúnmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Torí pé ara ọ̀gá tí ó bínú sọ̀rọ̀ tí ó kọ́ sọ jáde.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú iṣẹ́ o, Aláàjì, ẹ kú àtàárọ̀ sà.
Àwa nìyẹn o.
Ajímọ̀ èmi.
Àwa ni ẹ mọ̀.
Jumat Mubarak, Ọlọ́run ajá ṣọ̀pọ̀ ẹ̀.
Àmì Ọlọ́run, àmì, àmì Ọlọ́run.
Ayé bọ̀bọ̀, mú kí yín o, ẹ kú iwájú, ẹ kú òun látàárọ̀.
Mọ akí. Yes ma, kú wájú mà.
Mo kí gbogbo ilé o, mo kí Jídé Babs àti everybody o, ẹ ṣé, mo dẹ̀ káwọn ìyá wa gbogbo, ẹ ṣé.
Gbogbo ilé ń kí yín mà. Yes ma. Yes ma.
Aláàjì, ètò apá kejì ibẹ̀ ṣe sọ, ohun tí mo fi lọ síbẹ̀ ní alákọ̀ọ́kọ́ náà nìyẹn, nítorí nǹkan tí àwọn girama Abúsàrè ti sọ, èmi náà gbọ́ tọmọ yẹn tó ń fi gbogbo ìtara tó fi ń sọ̀rọ̀ níbi tèmi náà ti gbọ́ gbogbo nǹkan tó mention. Ó sọ débi pé ṣé bàbá ló yan Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí ẹbí ni tó fi ń wá royalty Mohbad, pé wọ́n ń jà fún òkú òun wábi tó gùn ẹ̀ wà lóríṣiríṣi. Aláàjì ṣe rí, inú dídùn ló jẹ́ nípa pé ó tiẹ̀ jó òótọ́ kò jó òótọ́, ṣe mọ̀ kò sẹ́ni tó máa gbọ́ ìròyìn ayọ̀ tí ní ò ní dùn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ètò pé a ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn bóyá last year lẹ́yìn tí wọ́n sin Mohbad, pé ó dàbí pé wọ́n ní Mohbad fún ẹnìkan lóyún, tí bàbá Mohbad náà dẹ̀ sọ sí i.
Bẹ́ẹ̀ni.
Mi ò wá rántí bóyá bàbá Mohbad ní pé bóyá ó pe òun ni àbáwọn náà gbọ́ pé ọmọ kan lóyún fún un, tó dẹ̀ jáde tó sọ pé tó bá jẹ́ lóòótọ́ ni kónítọ̀hún reach out sáwọn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí Aláàjì, tó bá pẹ́ lóòótọ́ àti lódodo ni onítọ̀hún wà, relief ńlá gbáà ni Aláàjì, bàbá ńlá relief ni. Ṣó sì ń yé wa? Tá bá tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ò pé, tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ẹ̀dá bá ṣe sapá wa tó, àwọn ìjọba wa wọn ò fún wa ní justice. Mohbad ti rí justice gbà. Tó bá pẹ́ lóòótọ́ ni ó ní ọmọ tó jẹ́ pé àtò ẹ̀ ló fi ṣe pẹ̀lú obìnrin yìí tó lọ́tàn fi jáde, because ṣe mọ̀ wípé nǹkan táwọn ò lágbára, à ń pariwo láti ìjọ ìpó, tó bá yẹ pé bí a ṣe pọ̀ tó, àwọn abiyamọ bá ṣe ń ké gbàǹjarè tó, tó bá yẹ pé igbe wa ó lè jí Mohbad ni, báwo ni ò bá ṣe dùn tó? But pẹ̀lú ẹ̀, Aláàjì, tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ fọmọbìnrin yìí, ó lóyún, ó dẹ̀ bímọ, Mohbad dẹ̀ ló lọ́mọ, justice ni. Ọlọ́run alágbára, tí ẹ̀dá ayé kan bá sọ pé òun ò fún justice, òun ò fún Mohbad ní justice, Mohbad ti gba justice torí ó ti fi ara ẹ̀ rọ́pò. Kí la tún wá ń fẹ́? So nǹkan tí a kàn ń fẹ́ ni pé ẹ̀rí ìdánilójú sódà gbogbo wa á lọ sinmi. Ṣé ńgbà tí ọmọ ìbá jáde tá a rí ẹ̀rí pé Mohbad ló ní ọmọ, níbo la tún wá wá ẹ̀rí lọ? Òótọ́ ti fi rẹ̀ hàn. So a ti mọ̀ dájúdájú pé ó ṣeé ṣe kó jẹ́ pé nípasẹ̀ ọmọdébìnrin yìí àti oyún tó ní fún Mohbad, ó ṣe ó pẹ̀lú nǹkan tó fi ṣe. Tẹ́ bá ń gbọ́ tí Mohbad ń sọ nínú àwọn àsọtẹ́lẹ̀ nǹkan tó sọ nínú voice note ẹ̀ pé ṣé tí n bá ti kú tán, nǹkan tó fẹ́ gbé jáde nìyí. Ọ̀nà oríṣiríṣi la lè túmọ̀ ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ṣeé ṣe pé Wùnmí ti mọ̀ pọ́mọ yìí lóyún lóòótọ́? Because bọ́mọ yẹn ṣe sọ, ó ní Wùnmí ò lè deny pé òun ò mọ òun.
Abẹ́rẹ́.
Ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni mà.
So tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ yìí wà, ó ṣeé ṣe kó jẹ́ pé lára nǹkan tó fa argument nínú mọ́tò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tọdún dẹ̀ tún fi ń padà lọ sílé. Ṣé nǹkan tó pamọ́ sójú àwọn ẹ̀dá kedere ní níwájú Ọlọ́run? A tún wá rí wípé yàtọ̀ sí pé ó tiẹ̀ bímọ fún Mohbad, ó lóyún fún Mohbad, Mohbad ló lọ, mo dẹ̀ sọ pé òun ready láti ṣe DNA. Ó tún sọ pé iCloud tí Mohbad ń sọ, Mohbad share pẹ̀lú òun.
Ayé bọ̀bọ̀, ẹ̀rọ lọ́hùn bí.
Yes, ma. Ọlọ́run tóbi.
Àdúrà wa sí Ọlọ́run ni wípé kó jẹ́ pé kì í ṣe wípé àwọn ẹlẹ́tàn tó kàn tún jáde láti tún da àwọn abiyamọ láàmú.
Inú wa ò bá dùn.
Àdúrà tá a máa máa gbà nìyẹn, because tó bá ti jẹ́ pé lóòótọ́ ni gẹ́gẹ́ bí tí ọmọdébìnrin yìí sọ, kò síbi tá a tún wá ẹ̀rí lọ mọ́. A ti rí àwọn ẹ̀rí pé kó tó kú ná, wọ́n bully ẹ̀. A dẹ̀ ti mọ̀dí tó fi ń bully ẹ̀ wípé because kì í ṣojú lásán ló fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Èkùrọ́.
A ti rí wípé orúkọ tiwọn, àwọn òbí Wùnmí ni wọ́n fi ṣí àkáǹtì fún Mohbad. Bóyá nígbà tójú ẹ̀ka tí Naira Marley sọ síta pé kí ló ṣe jẹ́ ìwọ ló ń ṣiṣẹ́, orúkọ ta ló wá fi sílẹ̀? Ayé bọ̀bọ̀, níbo lèèyàn gbé ti ń ṣerú ẹ̀ tí ò bá sí nǹkan míì?
Mí níbẹ̀.
Ọlọ́run má jẹ́ kéṣù mú wa.
Àmín.
Èèyàn ṣiṣẹ́ bí irin, oúnjẹ jẹ ìlérí. Abíámọ́ wo ló máa gbọ́ tí ọmọ ẹ̀ máa sọ wípé, àbí ẹni tó ń bá ṣiṣẹ́ máa sọ pé, "Ah, ọmọ yín ó ṣiṣẹ́ pẹ̀lú wa, àkáǹtì tá a fi ń sanwó ẹ̀ sí kò jọmọ́ tiẹ̀, kò jọmọ́ tẹ̀yìn òbí ẹ̀"? Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká ti bí ìsáná ká kíyèsí oògùn.
Ó wá jẹ́ ti ya àyàwó.
Ó lè jẹ́ pé nǹkan wọ̀nyí wọ́n ṣe títí tí Mohbad fi sọ pé òun ò bá Naira Marley ṣe mọ́.
Ṣe mọ́.
Ó lè jẹ́ pé nǹkan wọ̀nyí ní Naira Marley rí tó ń sọ fún, tó pe bàbá, tó sọ fún bàbá, tí bàbá náà testify sí, tó fi ń lépa ẹ̀mí ẹ̀ kiri. So nípa ti bully, a ti mọ̀ wípé kò sọ àní-àní, one way or the other, wọ́n bully ẹ̀ mentally and physically. Ayé bọ̀bọ̀, mo gbọ́ video chat kan, video message recording kan tí mi ò mọ̀ bóyá ọmọbìnrin náà ni ó ń bẹ́ nìkan chat. Ìyẹn wá bí léèrè àwọn question, ó wá ń sọ fún yẹn pé ṣé orí òun ò pé ni ló pé wọ́n sọ pé òun ti di ajá, òun gé àwọn èèyàn jẹ lọ́dọ̀ Naira Marley. Ó ní wọn ò béèrè nǹkan tó ṣe fóun. Ó ní àwọn tó ń bully òun, tó ń bò òun lórúkọ jẹ́, ó ní gbogbo wọn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu òun. Nínú nǹkan tẹ̀mí gbọ́ wípé bóyá Naira Marley wà àwẹ́, òun expect pé bóyá pé kò react, kò react. Ó nígbà tóun ń dàgbà lọ́dọ̀ àwọn òbí òun, ó ní ṣe báwọn bá àwọn èèyàn gbé, ó lóun ò gé wọn jẹ. Ó ní ṣé gbà yìí lòun ṣẹ̀ máa máa gé àwọn èèyàn jẹ? Ó ní nǹkan tóun ṣe ni pé òun try láti dìde láti fight fúnra òun. Ó ní wọ́n á sọ òun di dùgbòlugi, orí òun ò pé. Ó lóun mọ nǹkan tóun ṣe. Ayébọ̀bọ̀, ṣé òótọ́ ò ti máa fara hàn báyìí?
Ó ti ń farahàn.
Àdúrà ni wípé ibikíbi tí ọmọdébìnrin yìí bá wà, ó ti di ìyàwó gbogbo àwa abiyamọ. Ó ti di ọmọ gbogbo àwa abiyamọ. Ọmọ ẹ ti di ọmọ ọmọ gbogbo àwa abiyamọ tá dúró tá jà fún justice fún Mohbad. Ibikíbi tó bá wà, àdúrà ni pé kọ́lọ́hún kó dáàbò bò ó.
Àmín.
Bọ̀ṣẹ́ mọ̀, nítorí pé ọ̀rọ̀ social media, àwọn èèyàn wọn á nírọ́ ló pọ̀ jù ń bẹ̀, bọ̀tẹ́ má gbàgbé, àwọn àgbà náà pa lówe pé nínú irọ́ ibẹ̀ láti máa róòótọ́ ọ̀rọ̀ dì mú.
Bẹ́ẹ̀ni.
Ayébọ̀bọ̀, ó lè jẹ́ pé ọmọdébìnrin yìí ó ń fi ara balẹ̀ pé òun fẹ́ wo ibi tí ọ̀rọ̀ yìí máa forí lé ni, ibi tó fẹ́ já sí. Ẹ dẹ̀ má gbàgbé, àwọn òbí kan ló bí ọmọdébìnrin yìí náà. Àwọn náà máa monitor ẹ̀, wọ́n á máa wò ẹni tó wà nú oyún pé kó bímọ láyọ̀, kó ṣe kó mọ̀ tó dẹ̀ tún kí ń ṣe Nàìjíríà tán ní pé Jamaica ni. Ibi tó tiẹ̀ wà kò fi wá, kì í ṣe pé ẹ̀rù bẹ́ẹ̀ bà wá, because anywhere tó lè wà outside of Nigeria, àmọ́ ipò ní ìdáàbòbò. Ìgbàkigbà tó bá dẹ̀ fẹ́ wá sí Nàìjíríà tó lóun ready láti wá ṣe DNA, kò tiẹ̀ nídìí láti dé Nàìjíríà láti ṣe DNA, but láti fi àrídájú múlẹ̀ lèmi fi feel pé n tó sọ bọ̀, tó bá tó àkókò wọn ní tó bá yá akólòlò kí á ṣe kí ni á pè bàbá. Ayébọ̀bọ̀, tí ọmọ yẹn bá sọ pé òun fẹ́ wá, ẹ gbàgbé pé bóyá wọ́n lè fi nǹkan ṣe é. Ìgbà yẹn lè máa mọrú àwọn ẹ̀dá tọ́lọ́run dá. Ibi tó wà, ìlú tó wà gan lásán, I'm sure àwọn ìlú yẹn á ti lọ bá wọn bẹ̀, àwọn ìjọba bẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ àti lódodo ni, tí ò báyìí tí ì ṣe, èmi mọ̀ pé gbèsè tó máa gbé nìyẹn pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ọmọ tí mo bí lóòótọ́, ìlú yìí ni mo bí sí, bọ̀tẹ́ni báyìí ni mo bí sí. Rògbòdìyàn tó dẹ̀ ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ lélẹ́yìí, lórí ọ̀rọ̀ bàbá tí mo bí fún.
Ṣé àwọn tó ń rò wípé àwọn ní evidence wọ́n gbé dání tán sọ ṣán ti rọ́lọ́run báyìí? Àwọn tó jẹ́ pé wọ́n ní fóònù lọ́wọ́, evidence wà ń bẹ̀, àti àwọn ọlọ́pàá àtàwọn adájọ́ tó kọ̀ tán ṣiṣẹ́ wọn, àbí tó ń ṣiṣẹ́ wọn tó ṣe dáàbọ̀ tó ṣe dójú àmì, ṣán ti rọ́lọ́run báyìí? Ayé bọ̀bọ̀ ṣẹ́rí, kò sẹ́ni tó lè dáṣẹ́ Ọlọ́run dúró. Kò sí bá a ti lè gbìyànjú tó, a lè dáṣẹ́ Ọlọ́run dúró. So ní kò dẹ̀ sí nǹkan tí Wùnmí fẹ́ ṣe, because wọ́n ṣe bí òun náà ṣe bí lady yìí, bóun náà dẹ̀ ṣe ń guide ọmọ tóun náà gbé dání ni lady náà ṣe máa guide ọmọ ọwọ́ tiẹ̀. Ìbí òjù bí lọ, ayé bọ̀bọ̀.
Yes, ma.
Bá a ti bẹ̀rù la bọ́mọ. Tó bá jẹ́ pé lóòótọ́ láti bí ọdún 2 tó ti ń fà á ní fàǹfà pé lọ ṣe DNA fọ́mọ, pé lóòótọ́ oṣù ọ̀ o lè fògùn ẹ̀ gbárí, ayé bọ̀bọ̀, kí ló fẹ́ fà nira nínú ẹ̀? Tó bá mọ̀ pé lóòótọ́ Mohbad ló bímọ fún, tó bá ṣe é, ká tiẹ̀ sọ pé o lọ ṣe lẹ́yìn pé ò fẹ́ kó lariwo lọ nígbà tí ọ̀rọ̀ ti di àríyànjiyàn, mo ti ṣe evidence pé mo fi ṣe nì. Tẹ bá sọ pé kò rí bẹ́ẹ̀, pé kò rí bẹ́ẹ̀, ó yá, mo tún ready, màá tẹ̀lé yín débikíbi tẹ bá fẹ́. Ayé bọ̀bọ̀, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ bẹ́ẹ̀ èèyàn ṣe ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
But ní ojú tèmi, ta la rí bá wí, ayé bọ̀bọ̀? Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Tí àwọn òbí Wùnmí tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n dúró gẹ́gẹ́ bí òbí, tí ó yẹ kó da ọmọ yẹn sínú wàhálà tó wà yìí, tí ìyá ò sọ kó, bàbá ò sọ kó, ayé bọ̀bọ̀, ìyá Mohbad tó tún wá dẹ̀jẹ̀ lé Mohbad ló lórí, tó ń gbọ́ pé Mohbad bóyá ó bímọ síbì kan, ìgbésẹ̀ wo náà gbé? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé láti rí pé ń bo lọmọ yìí wà? Ayé ẹgbà wá, wọ́n ní lágbájá ó tún bímọ síbì kan, àmọ́ ibi tó bímọ sí, ẹgbà wá. Kó wá jẹ́ pé ẹ̀yin lẹ́ ń lanu lẹ́ ń sọ wípé ẹni kí bàbá ọmọ òun ló pàṣẹ fún Prime Boy kó lọ gún yàn pa, lẹ́ ń sọ pé Mohbad ò pé kò bá má jẹ́ Mohbad ló bí ọmọ ọwọ́ ọ̀hún mi, ẹ gbà bẹ́ẹ̀. Tó bá di lọ́jọ́ iwájú ń kọ́, tẹ bá lẹ́yìn lẹ ní tọmọ bá dàgbà, tó bá rí pé àríyànjiyàn wà lórí bóun ṣe wáyé, tó bá ní àfipá àfido òun láti wá bàbá òun, tó bá discover pé ẹni tó òun mọ̀ ní bàbá, ìyá òun parọ́ fún òun ni, níbo lẹ fẹ́ fojú sí ìyá Mohbad? Where? Tẹ mọ òtítọ́, tẹ dáwọ́ bo òtítọ́, tí gbogbo àwọn abiyamọ tán lọ́sàn-án tí wọn ò lóru. Ayé bọ̀bọ̀, àdúrà lèmi fún pé ká tún máa gbà. Gbogbo àwọn tí Ọlọ́run máa lò, tẹ bá ṣàkíyèsí ní first segment ẹ ṣe, a ní bóyá VDM ó ti sú, a ní pé bóyá Nàìjíríà wọn ò ṣe trust. Tí mo sọ, mo dẹ̀ sọ, mo ní à ohun tó ń ṣẹlẹ̀ bí tá a bára wa ni, ẹ má jẹ́ ká ní doubting mind lórí ara wa.
Bẹ́ẹ̀ni, sọ bẹ́ẹ̀.
Because tí a bá embrace ara wa, a máa máa doubt ara wa. But ẹni tí èèyàn bá ti ṣe níkà, o lè doubt onítọ̀hún. But níbi tí VDM bọ̀rọ̀ dé, àmọ́ nǹkan tó kù lápò ẹ̀ tó fẹ́ sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà tó jáde lórí Sam Larry náà, àti ìmọ̀bi tó ń lọ, àti kọ́kọ́ sọ pé kí ló dé tí ò gba fídíò, kí ló gbé tí ò ṣe. Ǹjẹ́ àwọn alátúnkọ́ ńgbà tó jáde tó gbé àwọn ẹ̀rí tó gbé jáde, ǹjẹ́ àti ẹ̀ lérò pé ó ní ọ̀rọ̀ group chat tó fẹ́ sọ?
Ó ní ọ̀rọ̀ group chat gan lọ́wọ́. Ẹ ṣeun mà.
So èmi rò wá ni mo mọ̀ wípé ara abiyamọ ló ń ta everybody. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Àmọ́ ipa ti pẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, but Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Àmín, àmín Ọlọ́run.
Ọlọ́run máa mú wa délẹ̀ lérí. Ẹ rí i pé ńgbà tí mo rí VDM tó dàbí pé kò tún ìtì ìgbé jáàtì míì jáde, ó dàbí pé kò sọ̀rọ̀ tá a tún fẹ́ sọ. Ǹjẹ́ lẹ́yìn ẹ̀kọ́ lọmọdébìnrin yìí tún jáde Pé nígbà tá a bá tí ìrètí ẹ̀dá bá ti pin, Ọlọ́run á tún sọ pé òun jẹ́ Ọlọ́run.
tó tún jáde báyìí. Bẹ́ẹ̀ ni, kábíyèsí Ọlọ́run.
Á tún dìde, á tún gba ọ̀nà míì yọ. Bó tilẹ̀ jẹ́ pé a ti ń gun gbọ́ tẹ́lẹ̀ láti bí ọdún kan, ọdún kan àbọ̀ pé ẹnìkan wà tó dà pé wọ́n ló lóyún fún Mohbad, táriwo tún ariwo pọ̀, gbà tó yẹ ó tún lọlẹ̀.
Ìgbà tó dàbí pé ọ̀rọ̀ yìí, ńgbà tí VDM ò sọ sí mọ́, ó tún fẹ́ dákẹ́. Àbí ẹ̀rí ibi tọ́lọ́run tún gbé dìde. Àwa kọ́ lọ́lọ́run, àsọsílẹ̀ ni àsọtẹ́lẹ̀. Ìyẹn la fi mọ̀ wípé Mohbad àkàndá ni, àkàndá ni gbogbo ẹ̀dá tọ́lọ́run dá. Ọ̀nà tí ó gbé dá wa ó yàtọ̀, bó ṣe ń tó deposit tó fi sí wa lára ó yàtọ̀. Tí Mohbad la rí tá à ń sọ yìí. Ìdí nìyẹn tẹ́mi fi ń rọ bàbá, gbogbo ọ̀nà tó bá rí wípé àwọn ṣe fẹ́ gba justice, kó jẹ́ ká dìde. Kí la ṣe fẹ́ ṣùgbọ́n ọmọ tó sọ̀rọ̀ yìí? Kí la ṣe fẹ́ wá rí ìdáàbòbò wà fún ibi tó wà? Tí ò bá tiẹ̀ wá, tó bá ṣe Zoom call or video call, ayébọ̀bọ̀ tó dẹ̀ ní evidence irú iCloud tó ní lọ́wọ́, wọ́n á ṣàárí traces ẹ̀. Àwọn ìlú tó wà, wọ́n tún wọ́n ní technology tiwọn á tún ju ti Nàìjíríà lọ, security wọn á ju tiwa lọ. Tó bá dàbí pé irọ́ ló pa, ó fẹ́ fi wá àyè sọ ni, àbó fẹ́ fi wá cloud ni, àbó fẹ́ fi create content ni, á lọ present phone call ẹ̀. Wọn ò nídìí láti gba fóònù lọ́wọ́ ẹ̀ nílùú tó bá wà. Ṣé London ló wà ní, ṣé Canada ni, àbí ní US? Ayébọ̀bọ̀, nọ́mbà ẹ̀ lásán lọ need, ó parí. Tó bá parọ́, wọn á gbé jáde fún un. Tó bá ní iCloud Mohbad lọ́wọ́, ṣebí conversation tó bá jọ ń sọ la máa fi mọ̀ pé lóòótọ́ ló mọ Mohbad. Ṣé èèyàn máa jáde á sọ irọ́ kàbìtì? Ah, ibi tá à ń lò jìnnà mọ́, ayé bọ̀bọ̀, ibi tá a fẹ́ yà sí ló kàn pọ̀.
Ló pọ̀.
Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni mà.
Ní tí mo fẹ́ sọ pé tó bá yẹ pé lótìtọ́ àti lódodo ni tó sọ, lágbára Ọlọ́run, àrí justice gbà.
Àmín, àmín.
Àtọ̀hún àtọmọ, nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín Ọlọ́run mà.
Wùnmí náà, àtọ̀hún àti ilé àwọn ẹ̀, nǹkan kan ò ní ṣe wọ́n. But àwa máa rí justice gbà fún Mohbad. Àwa tá a dẹ̀ dìde náà, tá a lọ́sàn-án, tá a lóru, nǹkan kan ò ní ṣe ẹnìkankan wa.
Àmín, àmín, àmín.
Àtàwọn tó wà ní Nàìjíríà, àtàwọn tó wà ń dálẹ̀, lágbára Ọlọ́run, àní fojú sunkún ara wa.
Ọlọ́run, àmín, àmín.
Wọn ò dẹ̀ ní wá wa tì.
Àmín.
Àní lójú ẹkún lórí àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Nígbà tí sọmú bá jiná fún gbogbo wa jẹ, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún wa.
Àmín, àmín.
Ẹni ẹlẹ́ni ò dẹ̀ nígbà ṣe wa ṣe.
Àmín, àmín.
Ẹ ṣe, àdúpẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun. Káàbọ̀ máa yẹ sùn.
Yes sir, yes sir.
Tó fa kíkì. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Látàpá bí ibi lámọ̀ fi àdàgbà àti ètò ti òní rọ̀ sí oníyanṣe, bẹ́ẹ̀ ni ọlọ́bẹ̀ ṣe o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo apátápátá pé ẹ ṣeun fún gbogbo ìfẹ́ tí ẹ ní sí wa láti àárọ̀ tí a ti bẹ̀rẹ̀ tó títí di àkókò yìí. A kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí ẹ̀yin grandfather wa, a kí ẹ̀yin grandmother pátápátá, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá o àti ẹ̀yin tí ẹ ó máa padà wò lórí YouTube la kí n pé ẹ ṣé o. Látàpá bí ká máa kí wa pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Olódùmarè kò ní pa náà fẹ́ àárín gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, àkí gbogbo ẹ̀yin màmá wa pé ẹ ṣé o, pàápàá jùlọ àkí màmá wa, matron wa, ẹ lọ́lé màmá, ẹ ṣeun, ẹ kú àdúró tí ẹ kú ìfẹ́. Ẹgbọ́n náà bá òkè ojú òní tí yìí kò ní ti gbogbo wa. Apá bíi làmàgbà lọ́lé lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà tí mo mẹ́tò wá sí ìparí, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Látàpá bí ká máa sọ fún wa pé a ò ní tójú oorun dé ojú ikú o, ibùsùn wa ò ní di ibùjì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbé wa dé ní ojú ìran wa. Àwọn asọ̀rọ̀dọ̀sán asọ̀sọ́dòru wọn ò ní mọ̀nà lè wa o, ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa. Òde tí a ó bá wọn lọ tá ò ní padà délé láṣẹ Lódùmarè, a ò ní bá wọn lọ, àní wọn sàárè ọmọ wọn ní bọ́ bàtà bànújẹ́ sẹ́nu náà kálukú wa kó tó gbà tátùjọ máa pàdé. Ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to The world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.